Pé mo yí ojú kámẹ́rà ni. Ẹ̀yin tèmi, ẹ má fọ́ o. Ẹ bá ṣe ń wọlé wá, ẹ jẹ́ kí n mọ̀ o. Ọ̀rọ̀ wà o. Ṣé Facebook ti gbé mi lọ́dọ̀ yín? Bon appetito. Yẹn sáré rọ̀ sí ẹ̀ múrí pẹ́ tí wọlé dé. Òkè ó dàpọ̀ àwọn èèyàn tí ń wọlé dé díẹ̀díẹ̀. Ṣé ẹ wà pa? Ẹ̀yin ará UK, ẹ bọ́ síbí. Mo fẹ́ sọ̀rọ̀ gbá yín lórí láàárọ̀ yìí. Àtẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ kí n farabalẹ̀ nínú onílùú. Olórí Ganiyu ló kọ́kọ́ wọlé. Good morning. Jẹ́ n sáré ṣe breakfast. Àwa sọ́jà. Ẹ̀yin jẹ́ n sáré ṣe breakfast. Ẹ jẹ́ n kọjú ẹ̀ sán. Ẹ mọ̀ mọ̀ wẹ́nu mi. Mo ń bọ̀ wá o. Akeem Akineye, good morning. Adéjọkẹ́ Ọlájẹdẹ, good morning. Miriam Ọládélé, good morning. Ẹ káàárọ̀. Ṣé dáadáa lẹ jí? Àjíire bí? Ṣé àwọn ará UK ti wọlé dé? Àwọn ni mo bá lọ́rọ̀ láàárọ̀ yìí. C'è l'acqua? Bottiglia.
Sì, te la diamo noi. Naturale o frizzante?
Naturale.
Vuoi bicchiere?
Oh?
Vuoi bicchiere?
Sì. Grazie. Ah, ẹ má bínú. Ah, ó dà pé àwọn èèyàn tí ì jí gan. Ṣé àní sọ program yìí di next time? Mo ti gbé nǹkan sára báwọn. Mo ti jẹ oúnjẹ àárọ̀ tèmi nù.
Ṣé jíire? Ṣé àlàáfíà ni? Ilé ńkọ́? Báyìí bá mu kọfí, báyìí bá tí mu kọfí láàárọ̀ báwọn. Ilẹ̀ ò tí ì mọ̀ bí. God bless you. Ọ̀bẹ ṣe ń wọlé wá yẹn. Ọ̀rọ̀ wà lórí ọ̀rọ̀ UK bẹ́ẹ̀ mi ò rí pé àwọn èèyàn wà lórí program bẹ́ẹ̀. A máa máa ṣe lọ. A máa ṣe program torí ọ̀rọ̀ yìí ó bá ojú bá imú báyìí. Tọmọ Nàìjíríà bá ti kúrò ní Nàìjíríà, oríṣiríṣi nǹkan la máa ń gbé ṣe nílùú tá a bá wà. Oríṣiríṣi àrà la máa ń dá. Oríṣiríṣi ìwà la máa ń wù tí kò jọ ti lé, tó dẹ̀ máa ń fún, ó máa ń kan àwọn èèyàn lóminú pé ah, kí ló dé tá a máa ń ṣe báyìí Nàìjíríà? Jẹ́ ń jókòó bí. Ká fọkànbalẹ̀ ṣètò àárọ̀ yìí, yóò dáa fún gbogbo wa. Aládé mo jíire o, Ọ̀rúnmìlà mo jíire o. Nínú orin kan ni mo ti yọ. Aládé mo jíire, Ifá mo jíire, Ọ̀rúnmìlà mo jíire. Bí Yorùbá ṣe máa ń kọ ti ẹnu. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi, àwa tá a wà lájò àtẹ̀yìn tẹ̀ wá lé, ṣé wọn ò jẹ brioche sẹ́nu. Yóò kúkú dáa fún gbogbo wa. Àwa tá a wà ní ẹ̀yìn oko, tá a wà lẹ́yìn odi àtẹ̀yìn oko náà gbogbo ẹ̀, á kórè oko délé o. Àwọn tí ó sì wà ńlé náà, bá a bá bá wọn ńlé níta àlàáfíà ni o, torí ó ṣeé ṣe káwọn náà ti travel, èmi ò ti jápa. Ṣùgbọ́n bí Yorùbá bá gbàdúrà pé ká kó èrè oko délé, ìtumọ̀ ẹ̀ ni wípé ká mọ̀ ti àjò kó sájò, kí a mọ̀ra alákòóbá. Ṣùgbọ́n ṣe rí ìwà ọ̀pọ̀lọpọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ o. Ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, ọba tó ń ṣohun tó wù ú, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba ńlá tí ń fọba jẹ, Ọlọ́run tó ń ṣọ́ wa, òun ló ń sìn wá, wa kọ́ là ń sìn. A dúpẹ́ lórí gbogbo àwọn èèyàn mi, mo dúpẹ́ o. Ògúndélé Kàbírù, mo rí yín. Kòfó má joyè gbé, mo kì í. Ṣé Madam Kòfó US kọ́ nìyẹn? Àánú mo rí gbà, Ọlátúnmi ṣèmi náà rà àánú gbà o. Mo ti jí láàárọ̀ yìí, mo ti jẹun, kò gbòdì lára mi, mo tún mú mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àlàáfíà kan ò jù yẹn lọ. Gbogbo àwọn tí àlàáfíà wọn kù díẹ̀ káàtó, kọ́lọ́run bá wa dáwọ́ lé wọn. Nítorí ẹ̀ tí Yorùbá bá ń sọ wípé kí èèyàn kórè oko délé, kì í ṣe pé kí èèyàn padà wálé kó kówó, kó kó ọmọ, kó kó gbogbo ẹ̀ nìkan o. Ìtumọ̀ ẹ̀ ni wípé àjòlè tó wà yẹn gan, ó lè jẹ́ bẹ́ẹ̀ ni ó fi ṣẹlẹ̀, ṣùgbọ́n kó mọ̀ra lákòóbá. Ẹni tí wọ́n bá lé wá látàjò, tí wọ́n deport tàbí tán fi ẹ̀tọ́ ẹ̀ dùn ún, tàbí tóun náà ṣìwàwù, kò kórè oko délé o. Ẹni tó kú sájò nìkan kọ́ ni ò kórè oko délé o. Àtẹni tán lé padà náà, tán gbàwé ìlú ẹ̀, òun náà ò kórè oko délé o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa tá máa ń wù ní Nàìjíríà, ní àwa Nigerians tá wà ní ẹ̀yìn odi, ó kù díẹ̀ káàtó. A máa ń gbàgbé ibi tá ti wá, a máa ń gbàgbé ibi tá ti ṣẹ̀ wá, a máa ń gbàgbé orísun wa. Odò tó bá dẹ̀ gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ ni. Kò ní nǹkan míì tí ó ṣe, yóò gbẹ ni. Nídìí èyí, ẹ̀yin èèyàn mi tẹ́ wà lájò, ẹlòmíì ti gbàwé, ẹlòmíì ò tí ì gbàwé, ẹlòmíì ṣì ń hustle, ẹlòmíì tí ẹ̀ṣẹ̀ wọlé ni. Ṣùgbọ́n gbogbo bó bá ṣe jẹ́, jọ̀ọ́ mo bẹ̀ ọ́ ni. Ṣé o ti gbọ́ nípa arákùnrin kan tó ń pè ní Saheed Azeez ní UK? Saheed Azeez ti fọ́ra ẹ̀jẹ̀ báyìí o. Ó wọ UK, ẹ̀ ń sọ story ẹ̀ fún wa. A sì mú story, ọ̀pọ̀lọpọ̀ story náà la máa mú mọ́. Saheed Azeez tá à ń sọ yìí, ó ti ń káwọ́ sẹ́yìn rojọ́ báyìí ní iwájú ilé ẹjọ́. Òfin ti ọwọ́ òfin ti bá àwọn tán bá lọ́wọ́ sí kó òfin báyàn. Wákìlì Adéyẹmọ Adéníran Wákìlì yóò dà fún yín. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó kúrò Nàìjíríà, ó lọ ṣe àtìpó nílùú èbó. Nígbà tó dé UK, òun náà mú story kalẹ̀, ó gbé story ẹ̀ lẹ̀. Story tó fún wọn ni wípé òun ti di ọkùnrin ló mọ́ bá ṣe, ló mọ́ bá lájọṣepọ̀, pé òun ò kì í bóbìnrin lájọṣepọ̀. So nídìí èyí, àwọn Boko Haram wọ́n gbógun ti òun, àwọn ẹbí òun náà gbógun ti òun, àwọn fámílì kí òun, Wọ́n gbógun ti òun, àtẹ́gùn sá mi lórí. Mariam Ajíbádé, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ni wọ́n mọ̀ kí yẹn ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi love, tẹ́ ń bá mi like. Lọ́rọ̀ kan, ó láwọn ẹbí ń gbógun tòun, àwọn Boko Haram gangan ló dárúkọ, ó náà gbógun ti òun wípé wọ́n ní torí pé òun wà Nàìjíríà àti pé òfin Nàìjíríà ò fààyè gba kí èèyàn mọ̀ bá kọkùnrin mọ̀ bọ́kùnrin ṣe. Ó ṣáà mú sítórì lẹ̀ fún wọn, wọ́n fún un níwèé ìgbélùú pé kò mọ̀ gbélùú, torí béèyàn ó bá ṣàtìpó nílùú èbó, ó gbọ́dọ̀ fi sítórì tí ó jẹ́ kí wọ́n rí ẹ̀rí àrídájú wípé ẹ̀mí ẹ̀ wà nú ewu. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ jẹ àtìpó nílùú òyìnbó, ẹ jẹ́ ká máa fi lé ìkọ́gbọ́n. Lórúkọ wa Azeez Adébọlá, lórúkọ bàbá Azeez tìyín kọ́ là ń bá wí. Ẹ jẹ́ n fi píkṣọ̀ arákùnrin yẹn hàn yín, jẹ́ n fi píkṣọ̀ ẹ̀ hàn yín ní ọ̀gbẹ́ni tí ó kọjá ààyè rẹ̀ tí wọ́n fún níwèé ìgbélùú tó pera rẹ̀ ní gay. Ònu jẹ́ n lo píkṣọ̀ rẹ̀. Ṣé ti rí píkṣọ̀ ẹ̀ báwọn? Ẹ̀hẹ́, òun ló ń pera rẹ̀ ní gay o, tó ní ọkùnrin ni òun bá lájọṣepọ̀. Wọ́n sì gba sítórì ẹ̀ wọlé, wọ́n fún un níwèé. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, lẹ́yìn bíi ọdún mélòó kan ni wọ́n rí nínú rẹ́kọ̀dù ẹ̀ pé ó ti bímọ. Kì í sì sọ ọmọ ẹyọ kan ló bí, ó bí ju ọmọ ẹyọ kan lọ. Saheed Azeez lórúkọ rẹ̀ ń jẹ́, ìlú UK ló wà. Lọ́rọ̀ kan, ó bí ọmọ mẹ́ta o, kì í sì sọ obìnrin kan ló bímọ mẹ́tẹ̀ẹ̀ta fún un, obìnrin mẹ́ta ló bí ọmọ mẹ́tẹ̀ẹ̀ta fún un. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi love, ẹ bá mi like, ẹ bá mi share program yìí. Nọ́bà pé wípé ó dáa o, ọ̀gbẹ́ni Saheed wá jẹ́jọ́, kí ló dé bó ní ọkùnrin lọ́mọ bá ṣe ni, kí ló dé tí àwa rí inú rẹ́kọ̀dù rẹ̀ pé ó bímọ mẹ́ta, odidi obìnrin mẹ́ta ló sì lóyún fún wọn, ló sì bímọ, kì í ṣe lẹ́ẹ̀kan náà o, sísẹ̀ǹtẹ̀lé léraléra. Ẹ sì mọ nǹkan kan nílùú òyìnbó ni wípé n tó bá fi gbàwé náà ni ó fi mọ́ renew ìwé rẹ̀. Ṣó ti yé yín báwọn? Ẹ bá ń share, ẹ bá ń share, ẹ bá ń share, ẹ ṣeun ṣeun. N tó bá fi gbàwé náà ló fi mọ́ renew ìwé rẹ̀. Ìwọ tó bá lọ ìlú òyìnbó, tó bá jẹ́ pé iṣẹ́ ló bá lọ títí tó fi gba permanent ìwé ìgbélùú, tó fi gba passport wọn, iṣẹ́ tó bá lọ yẹn náà ló máa fi renew. Ìwọ tó bá báṣẹ́ lọ lọ́dún kìíní, bóyá ọdọọdún náà máa ń renew fún yín àbí oṣooṣù mẹ́fà mẹ́fà, lẹ́yìn ọdún tó bá ti renew fún ọ, tó bá padà tó bá fẹ́ lọ renew, tó bá ní iṣẹ́ tó gbé ẹ wọ ìlú wọn, tó bá níṣẹ́ yẹn lọ́wọ́ mọ́, wọn ní renew ìwé yẹn fún ẹ o. Ntọ́pọ̀lọpọ̀ ò mọ̀ nìyẹn. Ìwọ tó bá sì jẹ́ wípé marriage ló gbé ọ wọlé, títí tó fi gba ìwé onílùú gan-an, bọ́ ọ̀ bá behave, tó jẹ́ pé bóyá o ti lọ ṣe divorce àbí o ò marry mọ́, yóò nira fún ọ, àfi tó bá ti níṣẹ́ ló tó máa lè renew o. Ìwọ tó bá níṣẹ́ tó wọ̀ lóyìnbó, tíyàwó ẹ jọ́mọ nílùú, tí ìwọ tí ẹ débẹ̀ ni bóyá ọdún 5 náà fi ń gba pálí ìlú wọn, ṣùgbọ́n tó ti lọ́dún 2 tíwà tìyàwó ẹ wá dàrú tàbí tíwà àtọkọ ẹ dàrú, tó dẹ̀ tí ì níṣẹ́ lọ́wọ́ láàrin ọdún 2 yẹn, torí bó bá níṣẹ́ lọ́wọ́, wọ́n máa lé ẹ dànù ni o, wọn ò ní renew ìwé ẹ̀ fún ẹ àfi tó bá ti ní páálí wọn. Bó ṣe ń ṣe nìyẹn. Bó bá sì jẹ́ student ló bá wọ ìlú òyìnbó, student yẹn náà tó fi parí kọ́ọ̀sì rẹ̀ ló fi mọ́ renew, àfi tó bá jẹ́ wípé o ti lò ju iye ọdún tó require lọ láti gba páálí wọn. Gbà yẹn wà wá process páálí wọn náà tí wọ́n ti yókùn lọ́rùn rẹ̀ nù. Lọ́rọ̀ kan, ọ̀gbẹ́ni yìí wọ́n bá pè sẹ́jọ́ wípé ṣé bó ní tìdíbọ̀dí àtọkùnrin tọkùnrin sọ́kùnrin ló máa ń ṣe ni, kí ló wá dé tí ó wá lọ bímọ, o tún wá dúró lórí ìyàwó kan, ìyàwó mẹ́ta nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wá mú ẹyọ kan, ẹyọ kan yẹn ló wá fẹ́ níṣu lọ́kà ẹ̀ wá láwọn baby mama méjì síta. Wọ́n bí lẹ́jọ́, ó sì ní òun ti pa àwọ̀dà o pé kíní òun ti pa àwọ̀dà, alágẹmọ òun pé ó ti pa àwọ̀dà, òun ò ṣe ọkùnrin sọ́kùnrin mọ́, pé àtọkùnrin àtobìnrin lòun ṣe ní ìsìn, tí wọ́n ń pè ní kí náà ń pè yẹn náà, kí náà ń pa àwọn tó máa ń sọkùnrin àtobìnrin hùn, Tán máa ń ní nǹkan méjì, ní nǹkan gbogbo ẹ̀wọ̀n ẹ̀hẹ́. Ó ṣáà ní ọkùnrin àti obìnrin, trans ló lóun ṣe ń sìn. Wọ́n máa ń pè wọ́n ní transgender. So wá níyẹn lòun ṣe ń sìn, pé òun sì ń ṣọkùnrin, pé ṣùgbọ́n obìnrin náà òun máa ń so obìnrin náà, kóun sáà ti rí nǹkan tí nǹkan bọ̀. At the end of the day, wọ́n tún filẹ̀, ṣùgbọ́n kò mọ̀ pé wọ́n ń ṣọ́ òun lójú lẹ́sẹ̀. Òun náà, wọ́n ní orí tí ó jẹ̀kó bó sùn yọ tají, orí tí ó jẹ̀yà lòun náà wá lọ tọwọ́ bọ tí ò yẹ kó tọwọ́ bọ̀. Saheed bisexual ẹ, ok, ẹ ṣé, ẹ tún ti bá ń fòye gbénu yáwá kòfó mọ́jòyè gbé yọ̀ọ̀dà fún yín. Torí ẹ̀jẹ̀ àfikíní kẹ́kọ̀ọ́ gbogbo àwọn ọmọ wa àti gbogbo àwọn tó lọ ń ṣàtìpó. Bẹ́ẹ̀ náà lèèyàn kan pè mí, ẹ̀jẹ̀ ń sáré yàbàrà. Wọ́n pè mí nígbà tí mo sì máa ń sọ̀rọ̀ jápa dáadáa. Èèyàn yẹn pè mí pé ọ̀rẹ́ nǹkan ó ní kò mọ̀ ọ̀bọ̀ ní UK. N tó wà tẹ́ bá ti gbọ́ pọ́n lọ ń ṣàtìpó ní UK, n tọ́pọ̀lọpọ̀ wọn ń ṣe nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ní mi ní gbogbo wọn o. Ó lọ́rẹ́ òun yẹn ní kò mọ̀ ọ̀bọ̀ pé kó mú iye báyìí wá, pé òun máa gbà sí ọ̀dọ̀, wípé ṣùgbọ́n tó bá máa fi wọlé, ó máa di gay o. Lòun wá ń wò pé kí ni ó wá ní kí n advice òun. Ó dẹ̀ fẹ́ travel out, tailor ni. Mo ní kí n advice rẹ. Ah, ó ti sọ gbogbo ohun tó fẹ́ dì náà, lóhun tó dì náà ló ti sọ fún ẹ. Ó ti ẹ̀ dúpẹ́ tó come out fún ẹ wípé tó bá ti dọ̀hùn, ọ̀dọ̀ ló máa dé sí, ó dẹ̀ máa di gay, wọ́n dẹ̀ máa fún ẹ ń wèé, àwọn máa bẹ́ẹ̀ tó ẹ dẹ̀ mọ̀ kó máa help ara wọn. So gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ rò pé bóyá àwọn ọmọ Nàìjíríà wọn kì í ṣe, wọ́n máa ń ṣe o, wọ́n ń ṣe gan tó pọ̀. Nàìjíríà ni ó ti dàbí ẹni wípé kò ó ṣàjèjì sí wa ní Nàìjíríà, ṣùgbọ́n bí àwọn aṣẹ́wó wọn gan wà á ká ní eré àwọn ni mo wà ní lọ́sàn-án gangan, màá mú yín débẹ̀ láwọn aṣẹ́wó wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ní wọ́n máa wà lẹ́gbẹ̀ẹ́ mọ́tò wọn báyìí, ẹ ti máa rí ètè wọn, ètè wọn lẹ́ fi máa mọ̀ pé kíní ni wọ́n. So lọ́rọ̀ kan, ọ̀rẹ́ mi yẹn, bọ̀bọ́ yẹn wá ní kí n jọ kí n advice òun. Mú ní à, èmi ò ládvice kan tí n ó fún ọ ju wípé lọ tún lọ rò dáadáa, kó lọ yẹ̀dí rẹ o, torí tán fìdí rẹ ṣe, torí pé o fẹ́ gbàwé yọ̀yọ̀ lẹ́nu o. Mo ṣáà bá fi ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀. Àtìgbà yẹn, bóyá ó ti wá tún èrò ẹ̀ pa, bóyá ó ti lọ UK, bóyá kò tí ì lọ, mi ò mọ̀. N tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tán ń ṣe tí wọ́n fi ń tètè rí ìwé gbà ní UK nìyẹn. UK ò easy láti gba ìwé láti lọ ṣe refugee, pé ó lọ ṣe refugee ńbẹ̀ láì ṣe pé ó lọ school, tàbí bóyá ìyàwó ẹ̀ ló gbé ẹ wọlé, tàbí kó jẹ́ pé ó lọ ṣiṣẹ́ ńbẹ̀. Ah, tó bá ti jẹ́ pé ṣe ló lọ ṣe àtìpó ńbẹ̀, ah, ó mú story ilẹ̀ o, yóò mú story ilẹ̀. So ń tọ́pọ̀lọpọ̀ wọn fi máa ń di ní tí wọ́n di láti lé, torí orúkọ tó bá wù ọmọ lọmọ ń jẹ́ ní àjò. Ọ̀gbẹ́ni Saheed bó ṣe lọ tọwọ́ bọ̀ nǹkan nìyẹn. Ẹja mọ̀ bá story ẹ̀ lọ. Ló bá bẹ̀rẹ̀ sí ní fi ó mólè bọ́, ó múṣẹ́ olè bọ́, ó bẹ̀rẹ̀ sí ní ra ọjà lórí ẹ̀rọ ayélujára. Tó bá sì máa ra ọjà, kì í ṣe pé toilet roll ní ló lọ rà ń bẹ̀ o. Tó bá máa ra ọjà, á ra fóònù iPhone Pro Max, á ra tẹlifíṣàn ńlá, á ra àwọn nǹkan tó wà expensive. Ó ti wá lọ ní àwọn èèyàn kan tí ó ń lo àdírẹ́sì wọn, tí wọ́n jọ mọ̀, bí àwọn èèyàn mẹ́sàn-án náà pé tí wọ́n ń lo àdírẹ́sì, tọ́jọ́ ń lo àdírẹ́sì ara wọn. Lọ́rọ̀ kan, wọ́n ń gba ọjà o, wọ́n ń gbà látòrí eBay, wọ́n ń gbà látòrí Amazon, wọ́n ń gbà látòrí different platforms. So wọ́n ti wá lọ wá àdírẹ́sì àwọn èèyàn yẹn, ó ti bá wọn ní àjọsọ́ọ́lẹ̀ wípé báyìí báyìí ni o, báyìí lòun ṣe o. Àwọn yẹn náà dẹ̀ fọwọ́ sí i, wọ́n jọ ń pín owó ẹ̀ ní. Táyà àwọn ọlọ́jà bá ti wá deliver ọjà, yóò order wípé òun máa sanwó. Ṣe mọ̀ wípé even lórí Jumia ní Nàìjíríà, bẹ́ẹ̀ bá máa order, ẹ lè order pé tán bá gbé ọjà dé lẹ̀ tó máa sanwó. So òun náà máa ń ṣe bẹ́ẹ̀ nítorí gbogbo ọjà tó ń rà, bó ṣe máa ń ṣe nìyẹn. Bá ń pín program yẹn jọ, a máa fi learn bó ṣe máa ń ṣe nìyẹn. Lọ́rọ̀ kan, bí ó ṣàṣe ń gba ọjà nìyẹn. Àwọn yẹn wọ́n á dúró dowó, wọn ní rówó. Àwọn yẹn á dúró dowó, wọn ní rówó. Àti wípé wá dé time kan tó jẹ́ wípé àwọn yẹn tún ń bẹ̀bẹ̀ wípé àwọn máa san owó ẹ pé àwọn gbọ́jà wá, owó delivery, páwọn máa san fún àwọn yẹn, wípé kán jọ kán ṣàbá wọn return gbogbo ọjà àwọn. Ẹ dẹ̀ mọ̀ wípé most of these people, ìyẹn àwọn sellers ni o, àwọn sellers, Ẹ dẹ̀ mọ̀ pé most of these people, orí Amazon, orí Jumia ní Nàìjíríà, kì í ṣe Jumia gangan ló ní gbogbo kìíní tán ta, excuse me, kì í ṣe Jumia, kò ń ṣe àwọn platform yẹn ló ní àwọn ẹrù tán tà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ sellers ló máa ń wá síbẹ̀ tán máa open profile tó ní kálukú mọ́mọ́ ta ọjà rẹ̀. So àwọn sellers ti wá ń fún àwọn platform yẹn ní wàhálà wípé, "Ah, orí platform yín láti ta ọjà, ẹ sanwó fún wa." So àwọn bíi irú àwọn eBay, àwọn Amazon yẹn náà wá ń bẹ bọ̀bọ̀ yìí àtàwọn tí wọ́n tó ń lò, tí wọ́n lọ ń deliver sí àdírẹ́sì wọn wípé ẹ bá wa dá àwọn kìíní padà, á sanwó fún yín gan, ká lè dá ọjà padà fọlọ́jà. Ṣùgbọ́n àtọjú owó àtèrè, kò séyìí tí wọ́n dá padà ń bẹ̀. Wọ́n ní gbogbo ọjà tí wọ́n ti gbà látìgbà tí wọ́n ti ń ṣe láti 2021, I mean 2010 tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe, wípé ó ti wọ 222, £220,000 ní gbogbo ọjà ojú owó tó ti gbà tí wọ́n ti jọ ń pín. Ó láwọn èèyàn Nàìjíríà náà, ó láwọn èèyàn ní, ó tún lẹ́gbọ́n kan tó ní ṣọ́ọ̀bù ní UK tó jẹ́ wípé nínú ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, ìyẹn mọ̀ ń bá ta ọjà, òun náà yọ tiẹ̀ ń bẹ̀. Wọ́n ṣáà ti ń ṣe tipẹ́tipẹ́. Wọ́n ní àwọn ọlọ́pàá ṣáà ń sọ kò mọ̀ wọ́n ń ṣọ̀hún lọ́rọ̀ kan bí wọ́n ṣe lọ yíká lọ́jọ́ kan tí ń jáde nù. Ó sì kó fóònù bíi mẹ́rin kan lọ́wọ́. Ó mọ ọmọ rẹ̀ kan lọ school nínú àwọn ọmọ mẹ́ta tá a ló bí fún ìyá tíyàwó mẹ́ta bí fún. Ó mú kan lọ school nù wọn. Ó ti fẹ́ẹ̀ dé school, àwọn ọlọ́pàá bá pagbo yíká pé ó yá o, ọ̀gbẹ́ni Saheed, ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi lénìí náà pé kí ló ṣẹlẹ̀? Ọmọ òun náà ń claim, àmọ́ claim right gan, àmọ́ claim right ọba ti wà ní ìlú onílùú, torí ní Nàìjíríà gbogbo ń tà lè ṣe àmọ́ ṣe ń bì í. Lọ́rọ̀ kan, ìṣẹ̀lẹ̀ ó gbé dé ta ló bá sáré kó àwọn fóònù yẹn sínú báàgì ọmọ ẹ̀. Wọn bá rí fóònù yẹn lára ẹ̀, àwọn ọlọ́pàá ṣàfilẹ̀. Ó mú ọmọdé school, ṣùgbọ́n kò lè tètè yọ, kò lè tètè yọ. Mo pé nǹkan wà rúgbọ̀n mi ni wọ́n mọ̀ pé wọ́n funfun ni. Kò lè tètè yọ fóònù yẹn jáde torí ó ti mọ́mọ wọnú school. Ẹ sì mọ̀ tí ọlọ́pàá bá máa ṣiṣẹ́ ńlú òyìnbó, gbogbo everywhere tó bá ń jẹ̀ sí náà máa ti lọ lé kinní sílẹ̀ fún ẹ ń bẹ̀, surveillance sílẹ̀ tó ní mọ̀. Lọ́rọ̀ kan, bí àwọn ará school bí wọ́n ṣe ta ọlọ́pàá lólobó nù nígbà tán wọnú báàgì ọmọ, wọ́n bá bá fóònù mẹ́rin, odidi fóònù mẹ́rin. Ìwọ ọmọ yìí, kí ló dé láì ṣe game? Excuse me. Ìwọ ọmọ yìí, kí ló dé láì ṣe game? Kí ló wá kó fóònù mẹ́rin ṣe ní school? Wọ́n bá ní òun ò mọ̀ ó, yóò bàbá òun ló kó bẹ̀. Ah, wọ́n bá pè é, iṣẹ́ náà fi pé bàbá ẹ̀, náà bá pọ̀ ọlọ́pàá torí wọ́n ti mọ̀ wípé wọ́n ń wà bàbá ẹ̀. Báwọn ọlọ́pàá ṣe mú fóònù ẹ̀ nìyẹn. Náà bá tú fóònù wò, náà bá rí gbogbo ẹ̀rí pátápátá wípé à ọwọ́ Saheed Azeez, pé ọwọ́ rẹ̀ ò mọ́ o. Bí wọ́n ṣe mú un nù, wọ́n wá bí lẹ́jọ́ o, ló bá kó ẹjọ́ ló bá rò nísìn. Wọ́n máa ṣègbẹ́jọ́ ẹ̀ láìpẹ́ yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn tán jọ tọwọ́ bọ àṣemáṣe yìí. Lọ́rọ̀ kan, wọ́n ní tán bá dá ẹjọ́ ẹ̀ wípé ó ṣeé ṣe kó lọ sí ẹ̀wọ̀n oṣù 6. Lẹ́yìn tó bá dẹ̀ lọ sí ẹ̀wọ̀n oṣù 6, ó ṣeé ṣe kán gba ìwé ìgbélùú ẹ̀ lọ́wọ́ ẹ̀, kán gba citizen, kán gba, kò tí ì di citizen náà, ṣùgbọ́n ó ṣeé ṣe kán gba kínní ẹ̀, ìyẹn ìwé ìgbélùú tó ní. Ẹ mọ́ bá ń dé báwọn o, torí ọ̀pọ̀lọpọ̀ wa bá ti wà lẹ́yìn odi, oríṣiríṣi ìwà tí ò sí lọ́wọ́ wa Nàìjíríà la máa ń gbé ṣe. A máa ń gbàgbé ibi tá ti wá, a máa ń gbàgbé ẹyẹ tó sú wa, a máa ń gbàgbé pé ìlú onílùú la wà. Even kó o ti ní passport, kó o ti jẹ́ citizen, ìyẹn ò dífà o. Ìyẹn ò sọ wípé o kì í ṣe ọmọ Nàìjíríà mọ́ o. Ìyẹn ò sọ wípé o ní gbogbo right tí òyìnbó ní o. Ohun tí some of them ò mọ̀ nìyẹn o.
N tó máa ń pe kinní yẹn is a privileged status, privileged citizen ní ẹ́ nínú onílùú. Ìlú ẹnìkan Nàìjíríà ló ti jẹ́ citizen gangan. Gbogbo àwọn tó máa ń bọ́ sórí ẹ̀rọ ayélujára, àwọn máa ya passport Nàìjíríà, àwọn máa ṣe kinní kan yẹn, ṣé rí gbogbo wọn, wọ́n ń tàn yín ni, wọ́n ń tàn yín ni. Kó o ya passport Nàìjíríà jù bẹ́ẹ̀ lọ, ó sì wà nínú àkọọ́lẹ̀ wípé natural ìlú ẹ̀ gangan, origin yẹn tán bí ẹ sí, remains Nàìjíríà. Ṣó ti yé báyẹn? Bí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń gbàgbé orísun wọn. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ náà ní ẹnujọ́ mẹ́ta yìí tí Ṣeun, láàrin Ṣeun Kútì àti bọ̀bọ́ kan ọmọ Yorùbá, Ṣọlátúnjí ló pera rẹ̀, Ọlátúnjí. Ẹ má bínú jàre. Eléyìí tó ṣẹlẹ̀ láàrin Ṣeun Kútì àti bọ̀bọ́ kan ní US, tí Ṣeun lọ sí Chicago, tí bọ̀bọ́ yẹn ń threaten ẹ̀ pé òun máa pa. Àṣé Ṣeun náà ti lọ lé surveillance fún Ṣeun, ń retí kó padà wá sí Nàìjíríà. Ọjọ́ tó dé Nàìjíríà, mi ò mẹ́ni tó ta Ṣeun lólobó, Ṣeun Kútì. Bí Ṣeun ṣe lọ wélé ẹ̀ nìyẹn wípé yes, ìwọ ló máa pa òun nígbà tó ń wá sí Chicago. Ó sọ ó fẹnu ara ẹ̀ sọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ wípé kí Ṣeun jọ̀ọ́, pé òun wà responsible torí òun threatening ẹ̀. Kí ló dé tá máa ń ṣe tá máa ń jẹ́ orúkọ tí a jẹ́ ń lé lájò? Nígbà tán ti fún ẹ níwèé, ó ti parọ́ ńsìn, àṣírí ẹ ti tú pé ó parọ́ gbàwé ni. Gbogbo àwọn ọmọ Nàìjíríà dẹ̀ ti bá ń dá sọ̀rọ̀ ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ ń táwọn ọmọ Nàìjíríà bá ti dá síbẹ̀, wọ́n ti fọ́jẹ already, because nígbà tí ó kọ́kọ́ kò kì í ṣe gay kó tó kúrò Nàìjíríà, irọ́ ló pa. Náà ó tún wá lọ tọwọ́ bọ ohun tí ò yẹ kó tọwọ́ bọ̀. Àṣírí ẹ ti wá tú, gbogbo irọ́ tó pa, àṣírí ti wá tú ń sìn. Àwọn aláyé ló ń ṣe àwọn ayé kankan ò ṣe anybody o, ayé ò ṣe anybody o. Ọmọ Nàìjíríà tá wà ní òkè òkun, ọ̀pọ̀lọpọ̀ wa kì í jókòó jẹ́, a kì í jókòó jẹ́ o. Wọ́n gbàgbé ibi tí mò ń lọ. A kì í jókòó jẹ́ o. Ìwà oníwà la máa ń wò. Aṣọ aláṣọ làgò ní kíní wọ̀. Ìwà oníwà la máa ń wù tá a bá ti dé gbogbo ibi tó ní kálukú bá wà. Ọ̀rọ̀ kan náà ṣẹlẹ̀ nígbà kan tí ní UK yìí náà ni. Ọ̀rọ̀ UK tiẹ̀ tí wá fẹ́ wá sú wa báyìí, torí n táwọn ọmọ Nàìjíríà ń dánwò ní UK ó kọjá àfẹnusọ. Ẹnìyẹn ó lọ ń gba owó tí ò tọ́ sí. Imagine owó tí gọ́ọ̀mẹ̀ntì yín ò fún yín ní Nàìjíríà, owó tíjọba yín ò fún yín Nàìjíríà tó gbà rí. Ṣèjọba fún yín lówó rí Nàìjíríà? Owó tí ò tọ́ sí ẹ, torí pé wọn náà ní pálí, wà lọ ń gba owó dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ yẹn, pàápàá jùlọ ní Germany, ó pọ̀ gan. Ọmọ náà fi ń gbowó, wọn ò ní ṣiṣẹ́, ọmọ náà máa lọ fi máa fi gbowó. So ó ṣà lọ ń gba owó tí ò tọ́ sí torí pé ó ní pálí. Ọjọ́ tí àṣírí ẹ̀ máa tú, UK sì rèé, tó bá ti burst fún ẹ báyìí, àti ẹ̀gbọ́n lumi ní Europe, ká ní Germany ni wọ́n lè, Germany náà máa ń burst wọn, ṣùgbọ́n most of the time other European countries, wọ́n máa ní kán lọ sanwó yẹn, ó dìgbà tán bá sanwó yẹn tán. Ṣùgbọ́n ní UK, wọ́n á lé ẹ padà ní o, tó wọ́n ti attach gbogbo kìíní yẹn mọ́ sí different things ló wà attached sí citizenship tó o gbọ́dọ̀ ṣe, tó jẹ́ pé tó bá ti ṣe tán, bá ka ẹ mọ́rú nǹkan bẹ́ẹ̀, wọ́n máa gba ìwé ẹ̀ lọ́wọ́ ẹ̀, kan revoke. Wọ́n máa ń revoke citizenship o, bí ọ̀pọ̀lọpọ̀ Nigerians ò mọ̀, torí ọjọ́ tó lọ gbà á ṣe ló káwọ́ sókè báyìí tó o ṣe declaration. Kò sí ìlúkìlú tó bá lọ, even kóyìnbó lọ Nàìjíríà, tó bá máa fún ní citizenship, ó máa declare. So most people, wọ́n máa ń gbàgbé pé àwọn ṣe declaration, wọ́n á máa pera wọn lọ́mọ onílùú. Ẹ worú bọ̀bọ̀ tó bá Ṣeun Kútì jà ẹ́ ń sìn, ó ti fẹ́nu ara ẹ̀ sọ́nù fídíò wípé òun threaten life ẹ̀. Ó tún halẹ̀, ó lòun máa pe US Embassy, pé US Embassy máa wá gbé Ṣeun, pé ṣe bóun ti bẹ́ẹ̀. Mo wá ń rẹ́rìn pé ṣé US Embassy rán ẹ ń ṣẹ́? US Embassy tó jẹ́ wípé tó bá gbọ́ pé lọ threaten èèyàn gan, tó tún wá ń pera ẹ orúkọ, tó tún ń pera ẹ lọ́mọ onílùú wọn, ìyẹn gan ó ti revoke ìwé tó gbé sọ́wọ́ already. Pé ìyẹn gan ti revoke ìwé tó gbé sọ́wọ́ already. Ó tún wá ń kó bára ẹ, ó tún ló fẹ́ pé US Embassy torí wípé Ṣeun halẹ̀ ẹ mọ́ ẹ. Báwo ni ò ṣe ní halẹ̀ mọ́ ẹ? Ìyẹn Ṣeun Kútì, ta ló ti gbọ́rọ̀ yẹn? Ṣeun Kútì ò ṣe ní halẹ̀ mọ́ ẹ nígbà tó jẹ́ wípé ìwọ ló threaten life ẹ̀, ìwọ gangan ló halẹ̀ mọ́, wá ló ń halẹ̀ mọ́ ẹ. Ta ló máa threaten life ẹ̀ tí ò ní halẹ̀, tí ò ní babẹ̀ jẹ́? Ẹ̀hẹ́n, so lọ́rọ̀ kan o, a tún ti gbọ́ wípé Nàìjíríà náà ó ní kíní àjọmọ̀ agreement kan tí àwọn àti EU, tí kì í ṣe ọmọ Nàìjíríà, kì í ṣe Nàìjíríà nìkan, àwọn countries kan ní Áfíríkà tán, àwọn Pan-Africa kìíní kan olórúkọ tán pé wọ́n ti ti ọwọ́ bọ ìwé kan tí àwọn èèyàn ń pariwo wípé kó má jẹ́ kí irú òfin yẹn kó wá sí Nàìjíríà o. Òfin tó ní í ṣe wípé kán gba kóbìnrin máa fẹ́ra wọn àti kọkùnrin máa fẹ́ra wọn láàyè ní Nàìjíríà, pé wọ́n ti ti ọwọ́ bọ òfin yẹn. Òfin yẹn lóòótọ́ nípa ọrọ̀ ajé ni, ṣùgbọ́n tán bá wo inú ẹ̀ dáadáa, tán bá ṣàṣì ẹ̀ dáadáa, ó dàbí ìdun nínú tìmùtìmù ni. Wọ́n fi àwọn clause kan síbẹ̀ tó ní ṣe pẹ̀lú wípé kán máa gba kóbìnrin máa fẹ́ra wọn àti káwọn ọkùnrin náà máa fẹ́ra wọn, kófin gbà wọ́n láàyè. Tó ti yẹn máa ń pé kí òfin gbà wọ́n láàyè, wọ́n ní wọ́n ti ti ọwọ́ bọ̀ o. So tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní rí i tí àwọn èèyàn ń jáde gbangba gbangba, ṣé mọ̀ pé wọ́n máa ń rọra fi ọgbọ́n ṣe tẹ́lẹ̀ ni, tí wọ́n máa láwọn fi ń ṣeré, irú àwọn Bobrisky ẹ̀, pé àwọn kan ń dress, àwọn kan múra nímúra obìnrin ni. Ìyẹn àti bọ̀bọ̀ kan náà, kí lorúkọ ẹ̀, pẹ́lẹ́ńgẹ́ báyìí, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Boy kan náà ń ṣe show lọ́wọ́ báyìí, ó wà ní UK, tó náà máa ń wọ skirt kiri, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Pan African Union, ẹ ṣe Ojo Johnson. So lọ́rọ̀ kan, bẹ́ẹ̀ bá ti ń rí wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n á tó mọ jáde o ní Nàìjíríà o, tó wáyé pé lóòótọ́ ni wọ́n ti tọwọ́ bọ ìwé yẹn, tí wọ́n ti gba òfin yẹn láàyè. Gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́ ẹ gbé sórí Nàìjíríà ní ìsìn lẹ́sẹ̀ wàá mọ àwọn ọmọ tẹ́ ẹ bí wípé wọ́n dúró de kán kúrò Nàìjíríà tán, torí tẹ́lẹ̀ wọ́n máa ń dúró de kán kúrò Nàìjíríà ni. Àmọ́ pọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń parọ́ o. Tán bá fẹ́ lọ gba ìwé, tán bá ti lọ ṣe àtìpó, tán lọ ṣe refugee, wọ́n máa ń fi parọ́ tẹ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ real gay, wọ́n wà dáadáa. Ìsìn lẹ́sẹ̀ wàá máa rí wọn. Ẹ mọ̀rú colour tẹ ní Nàìjíríà, ẹ mọ̀rú èèyàn tẹ jẹ́, ẹ mọ̀ iye àwọn èèyàn tí ó jáde nígbà jẹ́ pé gbogbo àwọn olórí yín ń tán ṣe nìyẹn. Wọ́n ń bọ́kùnrin sùn, wọ́n ń bọ́kùnrin sùn, wọ́n ní party, wọ́n ní àwọn clubs tó ti ń bára wọn ṣe láwọn olórí, láwọn tẹ́ ń pè ní politicians yín, tí some of them tí wọ́n ń ṣe nìyẹn. So ẹ wá ní expect pé kán máa sign irú law yẹn, ẹ lè expect kán máa sign ẹ̀, pàápàá jùlọ gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ ń sìn tán ń bẹ̀bẹ̀ kiri, wọ́n ṣàfẹ́ bá gbogbo èèyàn ṣe. Ó dáa bẹ́ẹ̀. Àwọn aráabí náà sì ti ń dúró dè wọ́n pé bẹ́ẹ̀ bá bá wa ṣe, bẹ́ẹ̀ bá ta gáàsì fún wa, bàbá mọ̀ ṣe nǹkan fún yín, ẹ tọwọ́ bọ̀ wé kíní ń di fìlà ń dí mi lójú pé ẹ tọwọ́ bọ ìwé. So gbogbo àwọn kíní iná ti lọ fi pamọ́ sínú àwọn òfin yẹn pátápátá. Wọ́n ti lọ kó àwọn kíní pamọ́ síbẹ̀ wípé ó dáa o, ọjọ́ tí àbájọ sign, àwọn nǹkan tí ó ṣe yín láǹfààní pọ̀, ṣùgbọ́n ní pé ẹ wà á tún mọ́ torí tán bá get Nàìjíríà, tí Nàìjíríà bá fi lè tọwọ́ bọ ìwé yẹn, wọ́n ṣe sọ kálá ti tọwọ́ bọ̀, tí a gba kí ọkùnrin àtobìnrin mọ́ fẹ́ra wọn láàyè.
Nàìjíríà ló dẹ̀ wà populous jù láfíríkà. A jẹ́ wípé ó ti gòsì nìyẹn o. Ìsìn ilẹ̀ ẹ̀ṣẹ̀ wá rí true colour. Ṣé bí wọ́n fi ń ṣe Nollywood fún yín tẹ́lẹ̀ ni? Ìsìn ilẹ̀ ẹ̀ṣẹ̀ wá rí true colour wọn. Ìsìn lẹ́ṣẹ̀ máa rí true colour wọn pé àwọn tó ń ṣe wọ́n pọ̀ Nàìjíríà, kì í ṣòkè òkun nìkan náà wà. Ó tiẹ̀ jẹ́ wípé wọ́n fi ń gbàwé, wọ́n pọ̀ dáadáa tí wọ́n fi ń gbàwé lókè òkun, ní UK, ní Germany, ní Europe káàkiri, ní France, Italy. Wọ́n ń fi wípé àwọn jẹ́ gay, wọ́n fi ń gbàwé. Inú odò wo la wàá dọ̀rùn la sí báyìí ní ọ̀rọ̀ Saheed Azeez tí ọwọ́ pálábá yẹn ti ṣẹ́gi? Eléyìí ló dẹ̀ máa ń fà á tọmọ Nàìjíríà kan bá ti ṣàṣemọ́ṣe táṣìírí ẹ̀ tú nílùú òyìnbó, wọ́n máa ń fi ṣe torchlight sí àwọn yòókù ní. Wọ́n máa ń fi ṣe torchlight ní sáwọn yòókù wípé, ah, eléyìí ti fọ́nbù, a jẹ́ wípé ẹ jẹ́ ká máa wádìí àwọn ọmọ Nàìjíríà yòókù. Nídìí èyí, mo ń fi àsìkò yìí bẹ̀ gbogbo àwọn ọmọ Nàìjíríà tá a wà lẹ́yìn odi, ẹ jẹ́ ká mọ̀ ṣọ́ra wa o. Ceremonial and the privilege status ní citizenship tá a bá ní o, tó yàtọ̀ sí ti Nàìjíríà, gbogbo ìlúkìlú tá a bá wà, ó wà revocable. Mo ń sọ story kan lọ lẹ́ẹ̀kan nípa èèyàn kan tó lọ ń gbowó owó onílùú, owó tí ò tọ́ sí i. Nígbà tọ́wọ́ pálábá tiẹ̀ náà ṣẹ́gi, wọ́n arrest ẹ̀, ó wà under arrest. Wọ́n wá láwọn máa lé wọ́n á dájọ́ ẹ̀ pápápá, wọ́n ló máa padà sí Nàìjíríà. Báwọn ará bìkan, àwọn ará UK kan náà tí wọ́n ti pẹ́ ní UK, bí wọ́n ṣe dìde nìyẹn. Àwọn bíi mẹ́ta pé àwọn fẹ́ lọ ṣe guarantee fún kọ́n má bàa lè padà sí Nàìjíríà, pé kán jọ kán jẹ́ káwọn dúró fún àwọn yẹn. Wá ní òkè tí wọ́n bá máa dúró fún wọn láti jẹ́ British citizen, wọ́n dẹ̀ ń láti ní properties, wọ́n láti ní eléyìí, wọ́n láti ní tọ̀hún, gẹ́gẹ́ bí bó ṣe fún Tani Ọlọ́run ní bail tán nìkan lọ́ọ́ máa mú guarantor wá. Àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà pé Tani Ọlọ́run ti gba òmìnira, ó ti kúrò ní àhámọ́ tó fi sí. So bí wọ́n ṣe fún ọ̀gbẹ́ni yẹn náà nìyẹn pé kó lọ wá guarantor wá, pé kán lè appeal fún appeal ní o, torí wọ́n ti kọ̀wé ẹ̀ wípé kó máa lọ Nàìjíríà. So làwọn yẹn bá ní, ah, gbogbo kíní tán kálẹ̀ fáwọn yìí, àwọn ní lọ́wọ́ náà. Ah ah, àwọn ti nílé ní UK, àwọn lówó lọ́wọ́ dáadáa l'account, àwọn ti ní pálí bẹ́ẹ̀, ọmọ Nàìjíríà ni wọn, àbá àwọn náà ti ní pálí. Ó wá di ẹjọ́, ọjọ́ tó máa gbé ẹjọ́ yẹn lọ sí court náà, wá ní kí gbogbo àwọn guarantors kan jáde o. Wọ́n bá jáde síta, wọ́n ní, ah, ẹ submit gbogbo document, wọ́n check ẹ̀, wọ́n ní àwòtọ́ ni. Ìgbà tí wọ́n máa kó owó document wọn padà fún wọn, inú wọn ti ń dùn wípé wọ́n máa fi arákùnrin yẹn lẹ̀, pé wọ́n ní deport ẹ̀ padà sí Nàìjíríà mọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìgbà tí ilé ẹjọ́ ṣe àmọ̀ pé kó lè appeal ni o, kì í ṣe pé bóyá kì í ní. So ìgbà tí ilé ẹjọ́ máa fún wọn ní letter of judgement, wọ́n rí wípé wọ́n ṣì pàpà sọ pé ó máa kúrò nílùú àwọn. Ní wá ní kí ló dé tẹ́ wá gba kinní lọ́wọ́ àwọn? Ṣe bẹ́ẹ̀ náà lẹ ní kí àwọn mú kinní wá? Kí ló dé tẹ́ wá gba gbogbo àwọn àmúyẹ yìí lọ́wọ́ àwọn? Ṣé ń tan àwọn ni? Ibẹ̀ náà ti wá gbọ́ òótọ́ wípé ẹ kàn jẹ́ ẹ kàn ní pálí wa ni, pé ṣọ́mọ nǹkan tó ń pè ní privileged citizenship, pé privileged citizenship ni pé kán lọ wá ọmọ onílùú gangan wá, pé kán lọ wá ọmọ onílùú tó ní páálí gangan, tó jẹ́ òyìnbó, tí ò ń ṣe ẹni tí ó jẹ́ tó ní gbogbo ala ní history. Kó ní páálí lọ́la ń sìn, history tó fi ní páálí yẹn ó máa wà nínú details, nínú Ó máa wà nínú data ẹ̀, wọn kì í erase ẹ̀. Ohun tí many people ò mọ̀ nìyẹn. Ìwọ tó gborí omi wọlé, tó wá ti dúró nílùú yìí tó ti pẹ́, later tó wá ní pálí, ó máa wà ń bẹ̀ pé protection kìíní ló gbà, refugee ló ṣe. So wọ́n wá sọ fún wọn wípé privileged citizen lẹ́ni o, pé ìwé yín ò lágbára láti dúró fún yàn. Ọjọ́ yẹn mo fọ́. Ẹni tó súnmọ́ mi ló ṣẹlẹ̀ sí. Kò ń ṣe story orí internet. Ẹni tó súnmọ́ mi gan-an dáadáa, ó wà lára àwọn guarantor lẹ́ni tó jẹ́ èèyàn mi gidi, ó wà lára àwọn guarantors. So most of the time, a máa ń ṣìwàwù, a máa ń gbàgbé ọmọ ta. Bí mo ṣe ń rìn kiri báyìí, gbogbo gbogbo document tó yẹ kí n kó dání, mo kó dání, because o ò lè tó bá tiẹ̀ máa claim right nílùú onílùú, o ò gbọ́dọ̀ kọjá àyè ẹ̀, o ò gbọ́dọ̀ kọjá àyè ẹ̀. O ò dẹ̀ lè claim right ju ọmọ onílùú lọ. Then colour ẹ gan ò fi hàn, ìwé ọwọ́ ẹ ló máa fi hàn pọ̀ ọmọ onílùú ni ẹ́, ṣùgbọ́n colour ìrísí ẹ, wọ́n ti mọ̀ pé ọmọ aláwọ̀ dúdú ni ẹ́. So ìyẹn ti suggest fún wọn lálákọ̀ọ́kọ́ wípé àwọn kan ti calculate pé ìṣẹ́dá kò gba orí omi wọlé, tó máa ń fojú dúdú, ojú tó máa ń fi wo gbogbo dúdú nìyẹn, pé ìṣẹ́dá kélé orí omi ló gbà wọlé, ọ̀ ó ní story tó fi wọlé, kò ń ṣe pé. So àwọn ọmọ Nàìjíríà máa ń gbàgbé kínní yẹn wípé privilege ló jẹ́ fún wa. Ìlú wa gangan tí wọ́n ti máa rí ẹ láì tiẹ̀ tí ìwò pálí ẹ, tó ti máa mọ̀ wípé òkè ara wa ni ẹ́, kì í ṣe pé o gborí omi kan wọ ọ̀dọ̀ wa. Òyìnbó máa mọ̀ pé kankan ló gbé ẹ wá. So báwọn aráabí ṣe fọ́ nìyẹn, wọ́n lé bàbá yẹn padà sílé o. Ó ti wà ní Nàìjíríà nsìn. And some of them, tó bá dé Nàìjíríà padà, ojú títì páwọn ti wà nílùú rí, àwọn ti wá padà sí Nàìjíríà, kò ń jẹ́ kẹ́lòmíì mọ̀. Ìyàwó ẹ̀ gbé for about 3 years, á send owó sí i, ó wà lóòtẹ́ẹ̀lì, òun náà tún wá kò wá jókòó jẹ́, torí ó sì rówó kó padà sí Nàìjíríà, kò jókòó jẹ́, ó ṣẹ́ owó ní millions l'account ńgbà yẹn. Ìyàwó náà ń fowó ránṣẹ́ sí i. Ìgbà tó yá tó súyàwó, ìyàwó ò dẹ̀ wá Nàìjíríà. Ìyàwó ti rẹ́lòmíì tán jọ ń kópa ń bẹ̀, bó ṣe gbàgbé ẹ̀ nìyẹn. Náà ó wá ń ro ẹjọ́ kiri pé ọmọbìnrin tó ń jẹ̀yà fún obìnrin ló wá ṣe é fílẹ̀ báwọn, obìnrin ò ṣe é fílẹ̀. So lọ́rọ̀ kan, ó ti padà sílé o. Tó bá máa wá sọ story ẹ̀ ń sìn, á ní ìyàwó òun ló ṣeun. Ọ̀nà tíyàwó ẹ̀ fi ṣe é dà nígbà tó ń gbowó ìlú onílùú? Torí ẹ̀ tẹ́ wá ń gbọ́ pé wọ́n ń lé wọn ní Germany, most of these things ló ń fà á tán fi ń lé wọn ní Germany. Gbà tó bá dénú onílùú, tó perform, tó ṣe gẹ́gẹ́ bí o ṣe lọ declare lọ́jọ́ tán fún ẹ ní citizenship àbí lọ́jọ́ tán fún ẹ ní residence wọn, o káwọ́ sókè, o kọ nǹkan kan, kò sí document wọn tó gbà tó ní declare. Kò tí ẹ ń ṣe citizenship yẹn, lẹ́yìn tó bá gba ìwé, tó sign ìwé tán, wàá tún declare, wàá káwọ́ sókè, wàá declare. Àwọn iṣẹ́ kan dẹ̀ wà tó jẹ́ wípé tó bá ṣe ń lo òyìnbó, wàá lose irú àwọn yẹn, o lè lose citizenship ti ibi tó ti ń bọ̀, tó jẹ́ wípé permanently ó ti di ọmọ wọn nìyẹn. Àwọn yẹn ò kì í ṣe privilege. Àwọn yẹn ò kì í ṣe privilege. Irú pé bóyá o jẹ́ o lọ ṣe ológun ní US, àwọn marine wọn, torí mo léèyàn náà ń bẹ́ẹ̀, àwọn kan ní kàn mọ́ form story, marine wọn, wọ́n máa gba passport, wọ́n máa yá, wọ́n máa gba passport tó mú bọ̀ Nàìjíríà, wọ́n máa yá. Ṣùgbọ́n èèyàn mi tó wà ń bẹ̀, ọpẹ́lọpẹ́ ọ̀gá tó ń bá ṣiṣẹ́, marine ló wà, ọ̀gá tó ń bá ṣiṣẹ́, wọn ò ya passport ẹ̀, wọ́n gbà lọ́wọ́ ẹ̀ bí ọ̀gá yẹn bá fi pamọ́.
Ọ̀gá yẹn bá fi passport yẹn pamọ́. Ciao, bella bella. Come stai? Bye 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 bye. So lọ́rọ̀ kan, ẹ jẹ́ ká farabalẹ̀. Bàbá wa ń lo nílùú ntí ogun lè ń dé lọ́rọ̀ wa o. Ohun tó lé wa lọ ní sílùú onílùú pọ̀. Tó bá ti níwèé wọn, mọ́ jayé orí ẹ, mọ́ lọ síbi tó bá wù ọ́, mọ́ travel kiri. Bó bá ti níwèé wọn, mọ́ travel kiri. Ṣùgbọ́n káwa ti gbàwé tán, àwa náà la máa ń gbé sórí. Àwa yìí náà la máa ń gbé gbogbo ẹ̀ sórí. Àwa la máa ń ṣe bí ẹni wípé àwa la nílùú. Àwọn ọmọ onílùú gan ò kì í ṣe bẹ́ẹ̀. Àwọn tó nílùú gangan, they don't behave the way we behave. Wọn kì í behave bá ṣe ń behave. Wọ́n máa ń ṣe jẹ́jẹ́. Àwa yìí náà ní aláṣehàn. Àwa yìí náà la fẹ́ ṣe hàn, àwa la fẹ́ pariwo, àwa la fẹ́ ṣìwàwù. So nítorí ẹ̀ n tí àwọn ọmọ Nàìjíríà ń ṣe nílùú òyìnbó lẹ rí yẹn o. Kì í sì ṣẹyọ kan, kì í ṣe méjì, pàápàá jùlọ lórí bí wọ́n ṣe ń gba ìwé ìgbélùú. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Tẹ́jẹ̀ǹtì bá ń parọ́ fún ọ tó ní ẹ tó bá ti dé ìlú òyìnbó, ó kàn sáré, o lè ṣe tourist wọlé. Tó bá ti wá dọ̀hùn, wàá wá change ẹ̀, wàá dọ́mọ nílùú, wàá káwọ́ sókè ni o. Àìmọye wọn tó bá ń gbọ́ sórí oríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára, àwọn ò níṣẹ́ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ tí mo pàdé bọ̀bọ́ kan, 15 years tó ti wà níta ló lélẹ́yìí. Àwa tún bá ń bẹ̀ ni. Àwa tá a bá níbẹ̀, àwa èmi ló tún pàdé ní títì tí mo sọ fún pé wá, máa bọ̀, wọ́n máa fún ẹ iṣẹ́ lọ́dọ̀ wa. Ọlọ́run ló ní àwa náà mọ èèyàn kan tó lágbára ìná tó náà tó jóyìnbó. Ìyẹn ló wá help. Kò dẹ̀ dédé help, ó tún wo ìwà tèmi, torí mi nìkan lọmọ Nàìjíríà tó wà ń bẹ̀. Ó wo ìwà mi pé ah, arákùnrin sì ti wà ń lu kíní kan, kò níwèé, òun ò níwèé for 15 years. Ìgbà tó máa wọlé dé, wọ́n wá bí pé ṣó níwèé. Ó lóun ò níwèé. Ó ní bet òun ti reappeal. Ah, ó níwèé, ó ti reappeal, àwọn ò lè gbà ẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ kémi mọ nǹkan kan. Ẹni tí èmi wá ní ń bẹ̀ lèmi wá sọ fún ìyàwó mi pé báyìí báyìí wá o, èèyàn kan wà o tí mo ní kó wá sọ́dọ̀ wa o, ó dẹ̀ dárúkọ mi ní lọ́dọ̀ ọ̀gá o. Ìwọ dẹ̀ rèé, ẹni tó jẹ́ bíi godmother fún ẹ, ó ní ẹ̀gbọ́n ọ̀gá. Jọ̀ọ́ o, bá wa fi tó ẹ̀gbọ́n ọ̀gá létí o. Wọ́n ṣe fi tó ẹ̀gbọ́n ọ̀gá létí nìyẹn. Ẹ̀gbọ́n ọ̀gá bá ní bọ̀bọ́ yẹn aṣáà máa dà mí láàmú kí n jọ ọmọ ní à ọ̀gá farabalẹ̀, èmi náà mi orí ọ̀fẹ́ làwọn náà ń jẹ́ ń bì. Èmi náà wà careful help ọmọ Nàìjíríà kó tún lọ ṣe é léṣe, wọ́n lọ kú bá ẹ. At the end of the day, ó ti gbàgbé iṣẹ́ secretariat kan, ó lo àwọn èdè kan fún un. I mean, ní secretariat, secretary lo àwọn èdè kan fún un tó jẹ́ wípé òun gan ti gbàgbé pé òun ò lè, wọn ò lè fóun níṣẹ́ yẹn mọ́. But at the end of the day, nígbà tí ẹ̀gbọ́n ọ̀gá bá ọ̀gá sọ̀rọ̀, wọ́n á lọ kó gbogbo document mi jáde, torí ó ní nǹkan kan tá a máa ń sign every six six months, bó ṣe ń ṣiṣẹ́ tó, character ẹ̀, wọ́n á sign ẹ̀, wọ́n á fún ẹ ní mark. Wọ́n wá kó jáde, wọ́n ní ah, because wọ́n fi ṣe wípé àwọn mọ̀ mí o, pé bóyá mo mọ ẹ̀gbọ́n ọ̀gá o. Wọ́n ṣe rí i pé okay, well behaved, well comported. Wọ́n ṣe ní okay, ẹ jẹ́ ká fún bọ̀bọ́ yìí ní trial.
Mọ ìgbà nìyẹn, ó wà ń bẹ̀ dọ̀là láwọn tá a bá ń bì tó jẹ́ wípé 15 years bẹ́ẹ̀, nítorí pé orí omi ló gbà wọlé sí. Opportunities oníkálukú bó ṣe wọ̀lú, gbogbo ẹ̀ náà máa ń attach mọ́rọ̀ ìwé ẹ̀ o. In fact, ìwé ẹ̀ tí ò ti ready, ìgbà tó bẹ̀rẹ̀ ṣẹ́, wọ́n fún ní trial, wọ́n máa ń pè ní prova. During prova yẹn náà approve ìwé ẹ̀. During prova náà approve ìwé ẹ̀. So bọ́n ṣe approve ìwé ẹ̀, ó kàn lọ tender ẹ̀ ni pé, ah, wọ́n ti approve ìwé òun o. Inú ẹ̀ dùn dọ́là báyìí, wọ́n máa ń wò mí bíi, ah, Ọlọ́run la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kò ń ṣèyàn. Àwọn èèyàn kan wà tó máa pàdé tó jẹ́ wípé oríire ẹ dé nìyẹn. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé tó bá ti pàdé wọn, ah, ìdàkejì ni o. By the end of the day, ó náà wá behave. Wọ́n tún wá gba ọmọ Nàìjíríà kan náà. Wọ́n ti wá ń rí pa àwọn ọmọ Nàìjíríà wọ́n good. Wọ́n ti wá gba ọmọ Nàìjíríà kan náà, torí wọ́n ń dédé gbà yàn sọ́dọ̀ wa. Wọ́n tún wá gba ọmọ Nàìjíríà kan náà, ọmọ Ìgbò. Kò lò 15 days tó fi misbehave. Kò lò 15 days bẹ́ẹ̀ tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ń ṣe through mi ló ṣe wá. Kò lò 15 days tó fi misbehave. But ìyẹn náà wá, eléyìí tó wá through mi yẹn wá tẹpá mọ́ṣẹ́ gan-an débi wípé ó tẹpá mọ́ṣẹ́ débi wípé tán bá gún lẹ́gbẹ̀ẹ́ báyìí, kò ní sọ̀rọ̀. Bọ́ fún ní kinní kan, kò ní sọ̀rọ̀, akànrà á máa wò ní. Ó yà kọjú mọ́ṣẹ́ lẹ́yìn tó ṣẹ̀ gbàwé, tó tún ríṣẹ́, tó ti wà ní Europe fún 15 years. Táwa dáa tá a dẹ̀ tá a tiẹ̀ tí how many years ni á. Ṣùgbọ́n torí pé orí ọ̀fẹ́ yàtọ̀, kó náà wá máa misbehave, kó máa gapá kiri. Nígbà tó ṣe fún níwèé yẹn tán báyìí, kó máa ṣe yàmàyàmà kiri. So ọ̀pọ̀lọpọ̀ ní tó máa ń fà á, àwa la máa ń fà á tó fi máa ń pè wá lórúkọ tá a jẹ́ o. So nídìí èyí, ẹ jẹ́ ká ṣe sùúrù o. Gbogbo ẹ̀yin tẹ́ bá léèyàn lu òyìnbó, check on them, ẹ máa bá wọn sọ̀rọ̀. Gbogbo ìgbà náà kọ́ ni owó, owó, owó nìkan. Owó nìkan kọ́ ló máa ń gbà lọ́wọ́ aráàlú èbó. Ẹ máa bá wọn sọ̀rọ̀, ẹ máa gbà wọ́n níyànjú. Wọ́n tó sì wá ń lu èbó náà, rántí o, ìwé ọwọ́ rẹ ló ń fún ọ láǹfààní. Ọjọ́ tí ìwé yẹn bá lọ, ó kàn dàbí ẹni tó gba driver's license nílùú òyìnbó ni, tó wà lọ́wọ́ àwàkùwà lójú títì. Ọjọ́ tó bá gba driver's license yẹn lọ́wọ́ ẹ̀, wàá tó mọ̀ wípé driver's license nílùú òyìnbó kì í ṣe document kékeré. Tí ó lè la ní ká mú wá sí ojúwòran ẹ̀yin èèyàn wa o. A máa mọye oṣù tán máa fún un. Excuse me.
We all Switzerland.
You're from Switzerland.
Switzerland lẹ ti wá, àwọn tourist. So ẹ̀yin èèyàn mi, ìyànjú tèmi ni tí mo fẹ́ gbà wá láàárọ̀, ènìyàn bó bá sì wù ọ́, nǹkan tó wà ń lu èbó tí Ọlọ́run ti ṣààyè fún ọ, tó ti ṣògo fún ọ, tó wá jẹ́ wípé o kàn ń ṣe ránmọ́ránmọ́ ni. Àìmọye àwọn èèyàn ń lu ní Nàìjíríà ń sin wọn ti padà sílé o, tán dẹ̀ ní sọ fáwọn èèyàn páwọn ti wà nílé. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ wa àti ìmọye how many years tó máa fún bọ̀bọ̀ yẹn bẹ́ẹ̀. Ó ti ṣọ́ọ̀jù, wọn máa lé padà sílé. Gbogbo àwọn tán dẹ̀ jọ gbé iṣẹ́ burúkú yẹn ṣe, gbogbo wọn náà náà máa lé padà sílé. So lọ́rọ̀ kan, n tí mo ní ká wá sọ fún wa rèé lónìí. Kò sí nǹkan míì tá a tún fẹ́ sọ ju eléyìí lọ. Ká ní mo kàn lè mú yín rìn káàkiri kẹ́ wo àyíká ibi táwa wà. Irú àwọn tó ń bọ̀, tourist ni wọ́n, from Switzerland. Kan lòun wá láti Switzerland, kan lòun wá láti Rome. So by and large, you just have to, excuse me. So British nìyẹn sìn. Èmi náà sọ, mo yí sí èbò, wọ́n lè mọ̀ pé mo gbé èbò Bìrìtìkó nìyẹn. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa fi léyìí ṣe lọ, ká parí show. Ọbẹ̀ níbẹ̀ ṣú àtẹlẹsẹ̀ àmọ́ ọbẹ̀ náà. Bobby, ọ̀gbẹ́ni Bobby ló kọ tèmi. Ọmọ Ìwó olódò ọba, ọmọ àtẹnigbọlá, ọmọ àtẹnigbọrẹ, Ìwó tí ò nílẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́, ẹrú ọwẹ́ làá fi sọ́lé nílé bàbá tó bí Àwa lọmọ ẹ̀ ń lọ́mọ ilé àdúgbàgùn, ọmọ àbùkè bí ẹ̀sà ò níwájú dásà ògùn ẹ̀rẹ́ níwájú àyíǹdẹ, ọmọ àrílé kàmọ̀yà, ọmọ òkè dùn bíbá bí lónìí àrùn lọ́la àròkọ lọ́jọ́ mọ̀dé gbáàgùn gbáàgùn, ọmọ owó àwa ò lóògùn ọmọlà ní ẹsẹ̀ ń ṣe yín tájọ ṣètò lónìí. A máa ṣètò ní ìrọ̀lẹ́ àti rí update kankan lórí ti Mohbad. A sì ń retí Ọlọ́run á jẹ́ ká rí justice lórí ti Mohbad. Then lórí ti Yorùbá Nation, so many things ló ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ a sọ̀rọ̀, sáré sọ̀rọ̀ ti Yorùbá Nation, ẹ jẹ́ a sáré sọ torí ọ̀rẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, wọ́n dá sí nǹkan kan lẹ́nujọ́ mẹ́ta yìí. Àná náà ni lápá náà àbíjẹta náà sọ̀rọ̀ yẹn. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé Ìbà Gani Adams, wọ́n wà lẹ́yìn Yorùbá Nation pẹ́kípẹ́kí, àtàfẹ́nifẹ́re, bàbá Adébánjọ, gbogbo wọn wà lẹ́yìn, wọ́n ṣàjọ ń kọ̀wọ́ rìn ni. Ṣùgbọ́n ní ìsìn, Ààrẹ Ọ̀nà Kakanfò ti jáde, ó ti ní àwọn wà lẹ́yìn Tinubu o, nítorí wípé wọ́n ní ìgbà ẹ̀kẹ́ ní fọwọ́ ti lé, ìgbà aláàmù ní fọwọ́ ti ògiri, pé ẹ̀yìn Tinubu, àwọn fún ní 100% àtìlẹ́yìn. Àwọn Yorùbá Nation kan wá ń sọ̀rọ̀ wípé kí ló dé tí ó fi máa fún ó ti máa ó fi máa sọ pé òun wà lẹ́yìn Tinubu, tó máa fún Tinubu ní support, pé ṣe bí ká tó ṣe election Tinubu, presidential election, pé ó wà lára àwọn tí ó ń sọ fún ọmọ Nàìjíríà wípé kó má dìbò fún Tinubu, pé Tinubu ò lè ṣe nǹkan kan tó bá débẹ̀, pé Tinubu dẹ̀ ti débẹ̀ ń sìn, pé kí ló dé tí ó wá kúrò lẹ́yìn Yorùbá Nation tí ó wá wà lẹ́yìn Tinubu. Ṣùgbọ́n ṣe mọ̀ pé mi ti máa ń sọ tẹ́lẹ̀ wípé Yorùbá Nation àtàwọn tí ó jẹ́ Afẹ́nifẹ́re àti gbogbo ohun tá a bá jẹ́ ní Yorùbá Nation, ẹ jẹ́ ká fọgbọ́n ṣe o. Ń tèmi o, èmi ò rò pé Ìbà Gani Adams ṣe ọ̀rọ̀ sọ o, nítorí pé gbogbo wa la mọ̀ pé olóṣèlú lọ̀gá everybody ní Nàìjíríà. Bí Gani, Ìbà Gani yẹn, Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ń sì ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, bóyá a fẹ́ bóyá a kọ̀, ó ti móyè yẹn jẹ náà, whether we like it or not, ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò. So tí Ààrẹ Ọ̀nà Kakanfò tí ó tó bá lóun ò bá ààrẹ original ààrẹ gangan ṣe, ààrẹ méjìlá ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn, ààrẹ orílẹ̀-èdè àti ààrẹ Yorùbá, olórí làwọn méjèèjì. Ṣẹ̀dẹ̀ rí Ààrẹ Ọ̀nà Kakanfò ti Yorùbá land báyìí, ó dàbí ẹni pé kò fẹ́ lẹ́nu ọ̀rọ̀ lórí Yorùbá tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí, àti wípé àwọn olóṣèlú wọ́n ní ẹnu, wọ́n lágbára, wọ́n nífọ̀n, wọ́n lè kánná ju gbogbo oyè ààrẹ. Nígbà tó yẹ pé àwọn ọba gan-an, Ààrẹ Ọ̀nà Kakanfò kò ṣáà lè kì í ṣáà ń ṣe olórí ọba, wọ́n fi joyè ni, àwọn ọba náà ló fi joyè, wọ́n já ewé lé lórí ni. Kò sí inú constitution, oyè yẹn ò sí inú constitution Nàìjíríà. So nígbà tí ààrẹ bá wá jáde tó lóun ò gbèsè Tinubu lẹ́yìn, ẹ mọ̀ pé ó ti ṣe tán tán fẹ́ rọ̀ lóyè nù. Ẹ̀yin èèyàn mi, ó ti ṣe tán tó fẹ́ kúrò lórí oyè nù. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá lóun ò gba ti Tinubu, kò lọ́pṣọ̀n, kò ní ṣíṣe, kò sáìṣe, yóò tẹ̀lé ni. Then ó tún wá jẹ́ pé Tinubu jẹ́ ọmọ Yorùbá, ọgbọ́n la máa fi ṣe tá a máa fi gba Yorùbá Nation nù. Gbogbo à ń ká gidi borí, à ń ṣe kinní yẹn, ìyẹn kò ní gbà nǹkan kan o. Bàbá sì sọra, wọ́n ń jẹra, ń jẹ mí lẹ́sẹ̀, èèyàn kan jẹ wá lẹ́sẹ̀, èèyàn kan ti lọ gbowó n tó máa ó máa mú àfojúsùn wa kúrò lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation o.
Ó máa mú àfojúsùn wa kúrò lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ bó bá mọ̀ tó bá ṣe mọ̀ ọ́n ṣe. Ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ bó bá ṣe mọ̀ ọ́n ṣe. Àwọn tí ń jẹ wá lẹ́sẹ̀ náà, Ọlọ́run ń tú àṣírí wọn. Ká tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn náà. So tí gba ibà Gani Adams bá wá jáde tán ní àwọn fún Tinubu ní 100 support, kò sí ṣíṣe, kò sáì ṣe. Bí ò bá fún Tinubu, wọ́n rọ̀ lóyè mọ̀nàkàì tí ò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Wọ́n bá ti rọ̀ lóyè tán. Torí ẹ̀ náà la ṣe ń sọ fún bàbá wa Sunday Igboho, ẹ jọ̀ọ́ o, ẹ tẹ̀ jẹ́jẹ́ o, ẹ má yẹ kán tún mú yín sáhàámọ́ o. Àhámọ́ tán fi yín sí ó fa ọ̀rọ̀ Yorùbá Nation sẹ́yìn o. Ó fa ọ̀rọ̀ wa sẹ́yìn gan-an ní Yorùbá Nation. Nàìjíríà sì rèé, ó ti dojú kejì, ó ti dojúrú, ó ti dẹsẹ̀ rú bí ẹsẹ̀ télọ̀. Nàìjíríà ti dojú kejì, nǹkan ti dẹnu kọlẹ̀, nǹkan ti bàjẹ́ kọjá àlà. Àwọn olórí tá a sì gbọ́kànlé wọn nífẹ̀ẹ́ Nàìjíríà. Ká tiẹ̀ sọ pé lórí tó nífẹ̀ẹ́ Nàìjíríà ni tó ń gbìyànjú, tó jẹ́ pé àti ẹ̀ bóyá omi ẹ̀ pọ̀ jọkà lọ ni a máa gbọ́. Ṣùgbọ́n àwọn eléyìí wọ́n ń fa owó aago sẹ́yìn ni, wọ́n ń ba nǹkan jẹ́, wọ́n ń ṣiṣẹ́ anti-clockwise. Ibi tí àwọn èèyàn dojúkọ, ibẹ̀ làwọn dẹ̀yìn kọ. Àwọn nǹkan tí ò gbà wá ní anything. Ìgbà mélòó ni ọ̀làjú fi ń dé bá ìlú? Ìgbà mélòó ni àwọn investors náà máa wá invest sí country? Ìgbà mélòó náà fi ń wọ ìlú tí ìlú bá dáa? Kò ní ìdí kí olóríṣẹ̀ lọ máa bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́ ẹ máa bọ̀ ń lu wa, ẹ jọ̀ọ́ ẹ máa bọ̀ ń lu wa. Ibi tẹ́ ti lọ bẹ̀bẹ̀ náà ti ń fojú yín gúngi, tó ti ń fi yín pa. Àbí Saudi Arabia kọ́ ni ààrẹ ṣẹ̀ lọ yìí? Wọ́n fà ààrẹ pa bọ̀ ni, tán lé àwọn mùsùlùmí, tán lé wọn dànù. Adẹ̀ ti gbé ẹ̀sìn náà la wá gbé sórí ní Nàìjíríà. Ọlọ́run ó kúkú ṣàánú wa, torí nǹkan dojúrú Nàìjíríà. Ó kàn dàbí ẹni wípé gbogbo ayé kọjú sí ọ̀nà bíi Nàìjíríà kọ̀yìn síbi tí gbogbo ayé kọjú sí ni. Àwọn èèyàn dẹ̀ move on. Àwọn other countries wọ́n move on. Nàìjíríà káti ẹ̀ ní ojú kan Nàìjíríà wà, ìbá dá ká lójú kan ní Nàìjíríà wà látijọ́ yìí, kò bá dáa. Ṣùgbọ́n Nàìjíríà wọ́n ti kúrò lójú kan, ẹ̀yìn náà fi ń rìn, ẹ̀yìn ní Nàìjíríà fi ń rìn. Káti ẹ̀ la wà ní ojú kan bí omi adágún, a máa níyẹn dáa. Kò jẹ́ ń ṣe Tinubu ló bà Nàìjíríà jẹ́ o, òun nìkan kọ́, wọ́n pọ̀, wọ́n pọ̀. Kì í ṣe pé ìgbà tó ṣẹ̀ débẹ̀ yìí wọ́n ti ń bà á jẹ́ tipẹ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ ẹ̀yìn náà dẹ̀ ń dà sí. So kì í ṣe olórí nìkan ló ń ba Nàìjíríà jẹ́, ọmọ ẹ̀yìn náà dákun. So ń ta wa ń sọ ni wípé a mọ̀ retí kó dáa o, ṣùgbọ́n ọjọ́ tí ó dáa, ìgbà tí ó dáa, ta ni ó ṣe tí ó fi dáa? Àyẹn la lè sọ o. Ṣé ẹ fẹ́ join wa ní Olúwabùkọ́lá? Ẹ jẹ́ hard yín, mo rí request yín ni o. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ join, kó má yẹ pé ṣe owó yín kàn tẹ́. Gbogbo ìlú wo, gbogbo ìlú ké ìlú tẹ́ ẹ bá wà ní tiyín tẹ́ ti ń wù mí outside Nigeria, bó wà ń Kútọ́nù, bó wà ń Libya, ìlú èbó náà lọ wà, bó wà ń Cairo, bó wà ní Europe. Hello, ẹ káàárọ̀ mẹ́ o.
Hello. Oh.
Hello, àròjù yín o.
Airport.
Ẹ bá wa pa kinní yẹn, ọ ó ti já lọ. Tẹ bá sì ẹ bá wa pa kinní tẹ̀ ń play yẹn, tẹ bá fẹ́ join. Watching from Naija, God bless you. Ìlú ìlú tó bá wà tó jẹ́ wípé outside Nigeria ló wà, ìbáà ṣe Libya, ìbáà ṣe Morocco, ìbáà ṣe Ghana, ìbáà ṣe Togo, ńlẹ̀ńlẹ̀ ń bẹ̀rùn, ìlú èbó náà ló wà, òkè òkun tó ń pè lókè òkun náà nù. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a mọ̀ ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ ká máa rántí ilé. Whether we like it or not, tá a láti gbàwé ìlú tó ò yọjú lé, ọjọ́ tí nǹkan bá ṣẹlẹ̀ wá ilé náà làbọ̀ sí mi oko, ilé ni o. So jọ̀ọ́, wọ́n sì wà wò passport ọwọ́ rẹ bó ṣe lágbára tóun. Ó yẹ kínú rẹ máa dùn ní pé pẹ̀lú passport ọwọ́ ẹ, kò sílùú tó lè dé. Even kó má ní passport, tó bá ti wà ní Europe tó jẹ́ Schengen country, one of the Schengen countries, tó bá wà ní Europe, wàá lè, kò sílùú tó ní lè fẹ́ ẹ lọ even without passport, pẹ̀lú permission, permit ọwọ́ ẹ, resident permit, wàá lọ sí gbogbo ìlú. Ìwọ tó bá ní resident permit France, wàá lọ sí, wàá wọ Italy bó ṣe wù ẹ́, wàá lọ Germany bó ṣe wù ẹ́, wàá lọ sí Austria, wàá lọ Switzerland bó ṣe wù ẹ́ ló ṣe máa máa wọlé tí wàá máa jáde. So ok, láti Cairo, Olúbùkọ́lá Àbíkẹ́, jẹ́ kí n join padà. Ṣẹ́yìn lẹ ń sọ fún mi tó ń ṣẹlẹ̀ ní Cairo? Bóyá tẹ́ bá tiẹ̀ lè join, tẹ́ sọ fún wa kí ló ń ṣẹlẹ̀ gangan sáwọn ọmọ Nàìjíríà ń Cairo, kí ni wọ́n ń fojú yín rí ń bẹ? A ti ń gbọ́ ọ̀rọ̀ Cairo. Cairo is Egypt, right? Ìlú èbó náà gbogbo wa wà. Ó yá, a ti ń gbọ́ yín bẹ́ẹ̀. Ẹ káàárọ̀. Kí ni time?
Ẹ̀ nílé ojú Cairo ni mo wà, mo sì dánmọ́ lọ́wọ́ ni.
Ok, ẹ ń tọ́jú lọ. Kí ni time lọ́dọ̀ yín?
Hello?
Hello.
Network o.
Kí ló ń ṣẹlẹ̀ ní Cairo?
Network o.
Kí ló ń ṣẹlẹ̀ ní Cairo?
Cairo ni mo wà, mo sì dánmọ́ lọ́wọ́ ni. Àwọn ọmọ ní stress dé.
Hello.
Mo kọ̀ nídìí WhatsApp number yín, sọ àlè sọ̀rọ̀ better.
Ok, ṣé yẹn lẹ ṣe wọ orí fídíò? Network yẹn kò gbádùn. Ọ̀rọ̀ WhatsApp number kọ́ ni à ń sọ lọ́wọ́, sister mi. Àwọn ará yín pè wá láti Cairo, wọ́n ní wàhálà ń ṣẹlẹ̀ ń bẹ̀. Kí n gbà bẹ́ẹ̀. Wọ́n ní wàhálà ń ṣẹlẹ̀ ní Cairo wípé wọ́n ń gba 1,000 lọ́wọ́ yín fún resident. Wọ́n ń gba 1,000 lọ́wọ́ yín fún resident. Then wọ́n ní wọ́n fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà ní Cairo. Ìyẹn ni mo expect pé ẹ fẹ́ pè fún. Àwọn wo ló tún wà ní Cairo ń bí ìtàn fẹ́ fún wa update, tàbí any other country tẹ́yìn bá wà? Sister mi kan náà wà ní Cairo, ṣùgbọ́n ọmọ dáadáa làwọn, àwọn máa ń ṣe jẹ́jẹ́. Bẹ́ẹ̀ làwọn kan náà tí ara wọn ò balẹ̀. Ẹ sì mọ̀ pé àwọn Libya, Cairo, most of them, wọn kì í fáwọn èèyàn níwèé ìgbélùú, wọn kì í ṣe n tán máa fún ẹ tó máa pọ̀ jù ní bóyá resident, bóyá work permit. Work permit ń lè fún ẹ tó lè tó pọ̀ jù. So ẹni tó bá wà ní Cairo, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ. Ọláyínká Fáṣínà, ẹ kú ètò sà, ẹ káàbọ̀. Mo yọ sí yín láàárọ̀ ni, ojúmọ́ ni mo fi ṣe. Some of you, ẹ mọ̀ pa lè ṣe show, ẹ mọ̀ pa lè ṣe show láàárọ̀ yìí. A ti sọ̀rọ̀, ilẹ̀ ti kún. Ẹni tí ò bá sí lórí live show, kẹ́ wo fídíò yẹn later. But n tá à ń sọ náà ni wípé gbogbo àwọn ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká behave ara wa. Má torí pa ẹ níwèé ìgbélùú ibìkan lọ́wọ́ kẹ́ máa ṣìwà wò.
Privilege ló jẹ́ for everybody o. Nígbà tá a bá ní tiwa Nàìjíríà, tíwèé ìgbélùú wa ò débì kankan, tí passport wa yẹ̀yẹ́, passport Nàìjíríà kò síbì kankan tó lè wọ̀ ní kinní. Wọ́n bá tún rí báyìí gan-an, kó ìfà kan tún ti lẹ visa sórí ẹ̀. Tọ́ bá tún rí passport Nàìjíríà báyìí, wọ́n á tún fi ẹ́ sápá kan, wọ́n á fi ẹ́ sápá kan ni. Ẹ tètè kọjá kí iná tó kú. Tọ́ bá rí pé nǹkan ti lẹ visa, kó o ní visa ìlú 10 lórí ẹ̀. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ṣe ń sá kiri nìyẹn. Olúwabùkọ́lá Àbíkẹ́ Adé, wọ́n ní Cairo is bad. Ẹ wá sọ bó ṣe bad tó fún wa. Nọ́mbà WhatsApp lẹ ṣe pè. Ẹ pè padà kẹ́ sọ bó ṣe bad. Kí ló bad ń bẹ̀? Kí ló ń fojú àwọn ọmọ Nàìjíríà rí ń bẹ̀? Ẹ pè wá. So nígbà tí a bá ní pálí Nàìjíríà tí ò da nǹkan kan fún wa, tí ò ní value, jẹ́ pé visa wà lórí ẹ̀ gan-an kò ní value, wọ́n ń fojú ara wa rí. Ọpẹ́lọpẹ́ Minister of Interior tó ṣẹ̀ wọlé, àwọn náà ń gbìyànjú díẹ̀díẹ̀, àwọn náà ń gbìyànjú pé díẹ̀díẹ̀ o kí gbogbo ẹ̀ lójútùú. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà, a fẹ́ máa behave, a fẹ́ máa behave. A máa ń kọjá àyè wa, à ń máa ń kọjá àyè wa pẹ̀lú pálí tí ò ní value tá à ń gbé kiri. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe ń sá pé kó ń ṣáà níwèé mi, kó ń níwèé mi, kó ń níwèé mi. Torí ẹ̀ gangan lọ́pọ̀lọpọ̀ ṣe ń sá pé kó ń níwèé gbélùú mi. Torí imagine kó jẹ́ ọmọ Nàìjíríà, kó ní pálí Britain, kó ní British pálí pẹ̀lú Nàìjíríà pálí. Tó bá fẹ́ wá Nàìjíríà, wàá lo Nàìjíríà pálí. Ṣùgbọ́n tó bá fẹ́ padà, kán má bàa harass ẹ, ìwọ mú British pálí jáde, wàá rí pé respect tán máa fún ẹ ó máa ju eléyìí tán fún ẹ nígbà tó mú Nàìjíríà pálí. Then àwọn ìlú kan, àìmọye a ti ṣe fídíò lórí àwọn ìlú tó lè lọ tó bá ní pálí àwọn ìlú yìí. Tí ò bá tiẹ̀ ní àǹfààní kankan tó wà nínú ìlú tó lọ tàbí ìlú tó wà, máa rántí pé pálí wọn tó mú dání, àǹfààní ló fún ẹ láti lọ síbi tó bá wù ẹ́. Tí wọ́n bá ti rí pọ́nmọ nílùú yẹn, àwọn ibì kan wà tó lè lọ tó jẹ́ pé wàá dúró 3 months, 6 months. Bẹ́ẹ̀ àwọn ìlú kan wà tó máa lọ tó jẹ́ wípé o lè convert pálí yẹn láti dúró ńbẹ̀. Ọjà láwa o, ọjà lọ́jà, ọjà alẹ́, ọjà Sátidé, ọjà tó máa ń ná táwọn Europeans káàkiri máa ń wà ní. Gbogbo àwọn tó wà ní nsìn, different European countries, àwọn Germany, ọlọ́pàá ewu àwọn rà pé woman ní Germany, Germany níbẹ̀. So ara opportunity tá à ń sọ ní, tó bá ti níwèé ìgbélùú tó lágbára, wàá lè wọlé síbi tó bá wù ẹ́. O fẹ́ lọ ṣe fàájì ni, o fẹ́ lọ settle síbẹ̀ ni, o fẹ́ lọ ṣiṣẹ́ ni, wàá lè lọ, wàá rìn káàkiri. Kò sí pé o ṣẹ̀ lọ ń bẹ̀bẹ̀ visa, o ṣẹ̀ lọ ń ṣe ìtorí ẹ̀. Àtún wàá wá tún nírú opportunity yẹn, wàá tún lòún bàjẹ́, wàá lòún bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ká ní pálí Nàìjíríà dà, ọ̀pọ̀lọpọ̀ ò ní jápa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní jápa. Wọ́n á máa lọ, wọ́n á máa bọ̀ ni, wọ́n dẹ̀ máa fáwa náà lọ́wọ́ wa. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ó dídí Saudi ńlẹ̀ ńbẹ̀ yẹn, ohun tí Saudi fojú wa rí ní last week, wọ́n fojú ara wọn gbolẹ̀.
Ohun tí Saudi fojú ara wa tó fojú Nàìjíríà rí. Tá a bá ríyàn pé wọlé láti Cairo, bóyá ká parí show yìí torí ọ̀rọ̀ Saheed Azeez làwa sọ tó fọ́ra ẹ̀ jẹ́, tó fọ́ra ẹ̀ jẹ́. Bóyá Nàìjíríà tó bá dá padà sí Nàìjíríà ń sìn kórí wá gbà ṣe kán má ti kófin tiẹ̀ múlẹ̀. Ṣé Nàìjíríà lè fàyè gba gay? Ṣé ẹ lè stand there Nàìjíríà? Káwọn ibi gan níbi tí òfin yẹn ti wà ńlẹ̀, wọ́n máa ń fi wọ́n pa. Ó ní area tiwọn, ó ní area wọn kàn ń jáde máa ṣe fàlàfàlà bí wọ́n ti máa ń ṣe ní Nàìjíríà. Kẹ́ tó dá wọn mọ̀ pé gay ni wọ́n, ó máa pẹ́. Àfi tán bá wà láàrin àwọn gan máa ń, àfi tán bá lo colour wọn, tán bá lo colour wọn. So nílùú ìgbọ̀n kì í ṣe pé bóyá wọ́n àyè kò ń ṣe pé àyè gbà wọ́n. Even ní schools tó ti ń kọ́ àwọn ọmọ nǹkan púpọ̀, àwọn bàbá àwọn ìyá wọ́n ti ń hálà. Àwọn bàbá àwọn ìyá ti ń hálà. You understand? Even nílùú yìí tó jẹ́ wípé àwọn gangan náà ní òfin tó ń pariwo pé kán ṣáà fàyè gbà wọ́n. Ṣé ẹ lè stand àwọn gay ní Nàìjíríà? Ṣé ẹ lè stand kán máa jáde pé yes? Ìkọ́kùkọ tó dẹ̀ ń kọ́ àwọn ọmọ school nsìn, wọ́n tún deliberately wọ́n impose ẹ̀kọ́ yẹn sórí àwọn ọmọ ni. Deliberately wọ́n impose ẹ̀kọ́ yẹn sórí àwọn ọmọ pé ẹ máa fagídí gbà láti kékeré. Wọ́n fọ́n sì mọ̀ wípé n táwọn bá fi sí ọkàn àwọn ọmọ kékeré. Imagine ní school nsìn kí wọ́n wá máa kọ́ máa fi àwọn ọmọ yín jẹ́ kí n gbà bíbá. Imagine ní school kọ́ máa fi agídí kọ́ àwọn ọmọ yín pé kóbìnrin máa fẹ́ obìnrin, pé ọkùnrin lè fẹ́ ọkùnrin. Imagine kọ́ máa fagídí kọ́ wọn school. Ṣé ẹ lè gbà Nàìjíríà? Ṣé ẹ lè gbà á? Deborah Adepoju wọ́n ní Oman too, only work permit, no resident permit here. Imagine. Ṣé kí n gbé yín wọlé? Deborah Adepoju, jẹ́ kí n gbé yín wọlé. Kẹ́ sọ díẹ̀ nípa ọ̀rọ̀ Oman fún wa. Oh, decline. Ẹ busy nìyẹn. Ok. Ó dáa, gbogbo àwọn ìlú kéréje kéréje tí wọ́n fara pẹ́ Arab yẹn, ó ga lára wọn. Ó ga lára wọn. Oman, Egypt, Libya, even Saudi. Kò séyìí tó ń fáwọn èèyàn níwèé ìgbélùú. Kò séyìí tó ń fáwọn èèyàn níwèé ìgbélùú. Àwọn náà dẹ̀ máa ń lọ káàkiri ìlú onílùú tán máa lọ máa jàjà ìwé ìgbélùú káàkiri. So Nàìjíríà ó ń bọ̀ àwọn ládẹ́dẹ́, wọ́n ti fọwọ́ wọ́n náà ti bu ọwọ́ lu òfin o. Wọ́n ní mi ò tí ì rí òfin yẹn, ṣùgbọ́n á confirm ẹ̀. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní rí wọn lójú títì tàbí táwọn ọmọ yín ń dé láti school tán ní daddy tọkùnrin lòun fẹ́ dobìnrin, gbẹ̀yìn ayé, tàbí tóbìnrin lòun fẹ́ dọkùnrin, wọ́n ti bọwọ́ lùwé pé wọ́n ní right o. Wọ́n ti bu ọwọ́ lu ìwé o pé wọ́n ní right. Ẹ wá máa rí ní táwọn Europe máa gbé ṣe. Ẹ máa rí ní táwọn Europe máa gbé ṣe ní Nàìjíríà ń sìn. Ẹ jẹ́ n rí adìyẹn. Rájí Ọlọ́ládé, good morning. Ìyá mi dáadáa. Ṣé network ní ló máa jẹ́ kí n lè ráyè sọ̀rọ̀? Olúwàbùkọ́lá Àbíkẹ́ Adé. Kí ni tó ń ṣẹlẹ̀ ní Cairo? Network yìí náà nìkan.
Hello, sir.
Hello?
Yeah. Ó yá, ó yá, ẹ sọ fáwọn aráalé kí ló ń ṣẹlẹ̀ ní Cairo.
Cairo is very, very very, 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 very in Nigeria now. Wọ́n ní ká lọ mú àwọn wà ní stay ní ẹni tá a bá ń ṣiṣẹ́, òun ló máa tún dúró fún guarantor wa.
Network yín ò dáa.
Then tó bá dẹ̀ gba àwọn Egyptian fún guarantor wa, they will kill us. They will kill everybody.
Network yẹn ó kò dáa rárá. Network yẹn ò dáa. Nàìjíríà, ṣé ẹ máa gbà kí wọ́n kọ́ àwọn ọmọ yín? Ṣé ẹ fọwọ́ sí i kọ́mọ yín ọkùnrin kó dirú Bobrisky, àbí kọ́mọ yín ọkùnrin kó ní ọkùnrin lòún fẹ́ fẹ́? A sì lọ ṣọ́ọ̀ṣì, a lọ mosque dáadáa, àti rí challenges ni o. Tí challenges religion bá dé, gbogbo ìjà rọ́bọ̀rọ̀bọ̀ tá à ń bára wa jà yẹn, a máa kúrò nídìí ẹ̀, a máa fèsì tó yẹ ká fèsì Nàìjíríà. Ṣé àáfà àbí pásítọ̀ tọmọ ẹ̀ dé tó ní ọkùnrin lòún máa fẹ́, ṣé òun ló máa ráyè wá sórí ẹ̀rọ ayélujára wa máa sọ pé ẹ̀sìn kan ò dáa? Tí challenge bá dé, tí Europe bá bá yín tọwọ́ bọ̀, tí Europe bá bá yín tọwọ́ bọ̀, ẹ máa mọ bó ṣe ń lọ. Ó dẹ̀ gbilẹ̀ ní kinní dáadáa. It can happen in Nigeria. Ibo lẹ́wà tó fi tọwọ́ bọ̀ wé Adéyẹmí Òkúnúgà? It can happen. Ṣé ẹ mọ àwọn lawmakers yín dáadáa? Àwọn lawmakers yín, ṣé ẹ màṣírí wọn? Most of them, àwọn tẹ́ ń pè ní senate, ṣé ẹ mọ àṣírí wọn? Ẹ tẹ́ ẹ bá mọ àṣírí wọn, ẹ ní sọ pé kò ní ṣẹlẹ̀. Báwọn náà máa tọwọ́ bọ̀. Ṣé gbogbo ń tẹ́ ẹ fẹ́ kán tọwọ́ bọ̀ náà ń tẹwọ́ bọ̀ ní kò lè happen Nàìjíríà? Wọ́n máa tó gborí street yín. Báyẹn ń sọ̀rọ̀, àwọn clubs, wọ́n ní clubs. Mo mọ̀ kan náà clubs wọn ní Ireland nígbà tí mo ń ṣe Uber láyé ìgbà yẹn. Mo ti gbé wọn rí dáadáa. Mo ti gbé celebrity kan rí tó jẹ́ radio celebrity, radio presenter. Mi ò ní dárúkọ ẹ̀. Rhythm ló ti ń ṣiṣẹ́ nígbà yẹn. Mo ti gbé celebrity kan lọ club wọn rí dáadáa. Northern wo ló ń against ẹ? Àwọn wo gan ló ń ṣe jù? Ṣé ẹ tí ẹ mọ ìtàn Haúsá ìṣá? Northern wo ló ń against ẹ? Ẹ mọ títí Àtìkù tó fojú àwọn obìnrin rí. Ìdí làwọn máa ń ṣe, ìdí náà máa ń ṣe. Tẹ bá rí àwọn ọmọ Haúsá tán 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 láwọn ò tí wọn, àwọn ò tí mọkùnrin, àwọn ò tí mọkùnrin, wọ́n ti mọkùnrin lẹ́yìn, wọn mọkùnrin níwájú ni. Kán tó fẹ́, kán tó lọlé ọkọ, tán máa ń sọ pé àwọn virgin, àwọn virgin. Ẹ̀yìn náà ti ń ṣe é. Ẹ̀yìn, ẹ lọ béèrè dáadáa láwọn tó mọ̀ wọ́n, tó gbé àárín wọn rí. Nígbà tẹ́mi lọ sáàbù ńbẹ̀, mo gbọ́ oríṣiríṣi. Wọ́n ṣe culture kan, ọmọ kékeré kan wọ́n fẹ́ fẹ́ ọmọ yẹn fine gan ní village tí mo ti lọ serve. Òun ló fine jù. Sílámẹ́ náà ń pè bẹ̀, Sílámẹ́ ní Sokoto, inú igbó ni. Ọmọ yẹn ló fine jù mẹ́ẹ̀. Wọ́n ń jẹ́ kọ́ ọmọ yẹn jáde. Senator kan ló wá fẹ́ ọmọ yẹn. Ọmọ tá à ń sọ yìí, ní time yẹn, ọmọ yẹn ò tí ì lè ju ọmọ 12 years lọ. Ó wá pẹ́lẹ́ńgẹ́ bíi Fúlàní ni, ó pupa. Senator, wọ́n ń breed ẹ̀ fún senator. Ṣùgbọ́n nígbà tá a wá gbọ́, boy kan wá wà tóun náà fẹ́ fẹ́, òun náà lówó lọ́wọ́, tóun náà fẹ́ fẹ́. Làwa ń gbọ́ wípé boy yẹn ń bá alájọṣepọ̀. Kò dẹ̀ ń ṣe wájú ló ti ń bá alájọṣepọ̀, ẹ̀yìn ló ti ń bá alájọṣepọ̀. Wọ́n wá summon àwọn òbí ẹ̀, mọ́gàjì, kí ni wọ́n máa ń pa àwọn mọ́gàjì wọn yẹn náà?
wá sọmọ àwọn sẹ́ríkì, wọ́n wá sọmọ àwọn òbí ẹ̀ wípé kí ló dé, ṣe bí ará bíi ti fi tó ti show interest pé òun fẹ́ fẹ́ ọmọ yín, torí pé ó dẹ̀ sì kéré, wọ́n wẹ́ ọ̀dà kan fẹ́ filẹ̀ kó parí secondary school ni wọ́n ṣe jẹ́ kó, torí àwa lọ ṣe nígbà táwa ń ṣe corper, àwa lọ teach wọn nígbà yẹn ni. Ìyẹn la fi máa ń rí kì í jáde, ìyẹn la fi mọ̀ ọ́. Ah, kí ló wá dé, ṣe bára bíi ti show interest pé òun ló ń fẹ́ fi ọmọ yìí, kí ló wá ṣẹlẹ̀ tí kinní kan fi ṣẹlẹ̀? Wọ́n wá ní ẹ kò sí nǹkan kan, wípé ọmọ tẹ́ ń sọ yìí, pé ẹni tó ń ṣe kinní, pé kinní kan, kò sí nǹkan kan. Wọ́n ṣáà mú bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ yẹn jẹ́wọ́ pé ìdí làwọn ti ń ṣe é. Bàbá senator yẹn padà fẹ́ o, ó padà fẹ́ nígbà tán confirm pé lóòótọ́ kò sí, kò dé iwájú rárá rárá. So most of them, ìdí náà ń ṣe, kò tí ẹ̀ ń ṣe àwọn ọkùnrin wọn tẹ́yìn ń gbàgbọ́ nínú Haúsá. Haúsá ló bàjẹ́ jù, Haúsá ló bàjẹ́ kínní yẹn jù. Ṣe gbọ́ gbogbo ìwà burúkú tí Àtíkù wù ni? À ń sọ fún yín pé wọ́n ní club ẹ̀ torí wípé religion ajẹ́ religion kínní, torí ẹ̀ lẹ̀ tí ì ṣe mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń lọ Nàìjíríà o. Ṣùgbọ́n ẹ máa wòran, ká ní lóòótọ́ náà ti tọwọ́ bọ ìwé òfin yẹn wípé wọ́n máa gbà wọ́n láàyè, ẹ máa wọ́n máa wọ́n máa tú wọ́n máa ẹ máa rí i pé òpin ayé la wà. Kò dẹ̀ sí ní tẹ́ máa rí ṣe sí, torí oníkálukú ló ní kíní ẹ̀, oníkálukú ló ní right ẹ̀ láti jẹun tó bá fẹ́ jẹ́. So tọ́wọ́ ọmọ yín bá jáde, God forbid, tó bá jáde pé torí nǹkan máa ń kọ́ wọn school ni, àwọn ọmọ yẹn dẹ̀rẹ̀ wọ́n mọ íńtánẹ́ẹ̀tì lò ju àwa bàbá wọn lọ. Ṣé bí n táwa náà fi sí wọn lọ́kàn náà dé bá pé normally ọkùnrin àti obìnrin náà máa ń fẹ́ra wọn o, ọkùnrin àti obìnrin náà máa ń ṣe kìíní o. Ṣùgbọ́n most of them, ìwòkuwò tó ń wò lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n gbọ́n jù wá lọ. Ìmíì fẹ́ try ẹ̀ tí ó ń ṣe àwọn ọmọ 12 years, 13 years náà tí wọ́n ń béèrè body count wọn. Ọ̀rọ̀ ìbáṣepọ̀ dẹ̀rẹ̀ ó níbi tí wàá ṣe dé tí wàá fẹ́ try nǹkan míì. Ọkọ gan, ọkọ ń lé ọkọ ẹlòmíì. Ẹ bá ń gbọ́ lórí n tó ń ṣẹlẹ̀ lórí Yínká TNT, lórí platform Yínká TNT ní Nàìjíríà yìí náà ló ti ń ṣẹlẹ̀. Ọkọ àtìyàwó wọ́n máa ní àwọn fẹ́ ṣe multiple, wọ́n á invite àwọn èèyàn, wọ́n máa bára wọn jọṣepọ̀, ọkùnrin obìnrin kan, ọkùnrin mẹ́ta. Ẹ wá ní kò ní ṣẹlẹ̀. Wọ́n yìí ń gbé pamọ́ fún yín ni. Ẹ̀yin ẹ jẹ́ kán gbọ́ pọ́n ti tọwọ́ lọ tọwọ́ bọ òfin. Adéwọlé Dìran Gentle, I'm good, God bless you. A máa wo ibi tí yóò já sí o, ṣùgbọ́n ẹ palẹ̀ ọkàn yín mọ́. Òpin ayé, ìrọ̀lẹ́ ayé la wà. Oníkálukú palẹ̀ ọkàn mọ́ tó bá máa ṣẹlẹ̀ yóò ṣojú wa o. Ṣùgbọ́n bóyá ń ṣẹlẹ̀ ní káàkiri nìyẹn. Ẹ rí wípé tí Nàìjíríà bá fi lè tọwọ́ bọ òfin yẹn, wọ́n máa gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láàyè, ṣùgbọ́n yóò tún kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílùú òyìnbó náà, láwọn tí wọ́n ti lọ sílùú òyìnbó tó ti ní gay làwọn. Ó máa kó bá ọ̀pọ̀lọpọ̀ wọn torí wípé wọn ò ní lè lu story yẹn, wọn ò ní lè mú gbẹ story yẹn lẹ̀ mọ́ fóyìnbó wípé torí pé àwọn jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ni wọ́n, torí pé àwọn jẹ́ bẹ́ẹ̀ wọ́n ṣe ń lé ẹ̀mí àwọn. Wọ́n á sọ fún ẹni wípé nígbà tí Nàìjíríà dẹ̀ ti tọwọ́ bọ òfin tí wọ́n ti gbà ń sìn pé kò nídìí kó sá wá sí UK mọ́. But wọ́n wá máa ṣe so many, so much aid, wọ́n máa fún Nàìjíríà ní so much help, financial help. So ẹ jẹ́ á máa wo ibi tó máa bá dé, ẹ jẹ́ á máa wo ibi tó máa bá dé. Ṣùgbọ́n ẹ palẹ̀ ọkàn yín mọ́ o, gbogbo ẹ̀yin òbí, kẹ́ ẹ tètè á máa kọ́ ọmọ yín. Wọ́n ní choice o. Wọ́n bá dẹ̀ ta àwọn ọmọ tó dẹ̀ ti ń kúrò lábẹ́ òbí, bóyá àwọn ọmọ tó wọ́n wà ní secondary school tó jẹ́ wípé school táwọn ń lọ, residential school náà ń lọ, tá a máa ń pè ní boarding school. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní boarding school o. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti máa ń kọ́ rèé o. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní boarding school, oríṣiríṣi Kan, especially ọmọ tó bá ń lọ boarding schools tó jẹ́ all boys, yóò le díẹ̀ o. Tàbí ọmọbìnrin tó ń lọ boarding school tó jẹ́ all girls, most of them tó máa ń pera wọn ní lesbi, lesbo, lesbo, lesbi, ibi tó ti ń kọ́ nìyẹn o. Ọmọ kan wà tájọ ṣiṣẹ́ Nàìjíríà ńgbà kan ní studio. Ẹni yẹn, ó máa ń ní problem pẹ̀lú ọkùnrin, but at the end of the day, school, ọjọ́ tó come out fún mi, school obìnrin, all girls schools tó lọ làwọn obìnrin. Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn? Ó lóun fẹ́ lọ wẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n máa ń claim senior. Ó ní wọ́n ti wá lọ aago, ó ní òun ò tí ì jáde, òun wá fẹ́ lọ wẹ̀. Ó ní bóun ṣe bomi báyìí tóun wọlé sí bathroom, ó láwọn seniors òun lòún bá ń bẹ̀, àwọn bíi mẹ́jọ tó ń lo kinní fúnra wọn, àwọn tó ń lo vibrator ń lo vibrator, àwọn tó ń lo oríṣiríṣi pọ́nrán wọ́n gbé jáde. Ó lóun ò dẹ̀ mọ nǹkan kan gbà yẹn. Ó ní bóun ṣe bọ́ sáàrin wọn nìyẹn. Ah, ló ń bá sá padà pé ẹ ẹ ẹ ẹ, kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ ẹ o ti rí ní tí ò yẹ kó rí o, ó ti rí ní tí ò yẹ kó rí. Ọjọ́ kejì pé bóun ṣe sá padà yẹn, wọ́n fòun lẹ̀ pé ìkan nínú wọn ló wá rí òun. Nígbà tó wá di ọjọ́ kejì ló wá pe òun pé ibi tó ti rí àwọn lánàá yẹn, kó pàdé àwọn ń bẹ̀ lẹ́nu. Ló wá lóun ò rí wọn. Wọn ló parọ́ tanra ẹ̀. Wọ́n ṣáà force ẹ̀, kí ló rí lánàá? Òun ò rí nǹkan kan. Kí ló rí? Òun ò rí nǹkan kan. Wọ́n bá mú kinní jáde, wọ́n bá ní ó bọ́ra ẹ̀ òhò. Obìnrin ni o, obìnrin sóbìnrin. Wọ́n ní kó bọ́ra ẹ̀ sí òhò. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ́. Ó ló wà disgusted. Ọmọ Christian lòun, no, Muslim, Muslim lòun. Ó wà disgusted. Wọ́n náà fagídí, wọ́n bá mú kan léun lọ́wọ́, wọ́n á ní kó mọ́ fi ṣe ojú kinní òun, kinní kan kinní kan. Ó náà sàn bára wọn ṣe, wọ́n tún repeat ẹ̀ lòun náà wà ń bẹ̀ pé bó ṣe wà disgusted tó, pé ó dùn mọ́ òun fúnra òun ló ń join lẹ́lẹ́kejì lọ́jọ́ kejì. Òun ò tiẹ̀ lọ sásẹ̀mblì mọ́. Ní táwọn máa ń ṣe nìyẹn. Bóun náà ṣe ní partner láàrin wọn nìyẹn. Tóun sì mọ bó ṣe dùn tó. Then òun wá tún ní incapability, so bó ṣe fi ibẹ̀ yẹn cover incapability ẹ̀ nìyẹn. Ẹsẹ̀ kan ò tóra wọn. Tó ti yé yín báyẹn? Kò dẹ̀ tí ì ní, kò tí ì ní confidence lọ́mọ tó ṣe ń grow bọ̀. Ó ní incapability. Ó ní bọ́n ṣe mú sóun rí sórí nìyẹn pé òun ò ní, wọ́n mú sóun lórí pé òun ò ní ìdí ọkùnrin. Ọkùnrin máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni o. Kò tí ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ tí kan ò tólẹ̀, tí kan tólẹ̀ yẹn. Wọ́n bá fóun lọ́kọ láàrin wọn, lòun bá ń fẹ́ kan nínú àwọn senior, obìnrin sóbìnrin. Kò ṣe ṣẹlẹ̀ o. So tèmi bá ń sọ nǹkan fún yín, kì í ṣe àká mi ìkánú ìwé, àjọ ṣiṣẹ́ ni. Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn? Ó wà nínú, ó kàn lóun fẹ́ lọ ease ara òun nínú bedroom. Tó bá pẹ́ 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 pẹ́, ah, ìwọ arábìnrin, kí ló ń ṣe ń bẹ̀ o? Kí ló ń ṣe ń bẹ̀? Mo yẹ àlejò tí ó wá bá wa tó tí ẹni tó jẹ́ customer tàjọ ń ṣe ẹnu studio, ó dẹ̀ fẹ́ lo. Mo ṣe lọ gbálẹ̀kùn mọ́ lórí nìyẹn. Ó ṣáà ṣílẹ̀kùn, ó fàlejò yẹn láàyè, ó lọ bẹ̀, ó tún padà síbẹ̀. Gbà tó yá, mo wá pé màá bí kí ló ṣe ẹ́ gan, kí ni problem ẹ̀? Ó sunkún, ó sunkún lọ́jọ́ yẹn. Later ló wá come up, ló come out fún mi. Ó come out pé báyìí báyìí ni, báyìí kàṣà, báyìí káòdì, òun ní problem pẹ̀lú ọkùnrin. Ó ti kúrò school gbogbo time yẹn o, àjọ ń ṣiṣẹ́ o. Gbà yẹn ló ṣẹ̀ wá narrate tó ṣẹlẹ̀ ní school tí mo sọ fún yín yẹn, bí boyfriend tó ń fẹ́ lọ́wọ́ ń sìn, ó kàn ń bá òun sùn ṣeré ni, pé tó bá dẹ̀ ti bá òun sùn, òun ò kí ń gbádùn ẹ̀. Kí ló wá ń ṣe tó pẹ́pẹ́pẹ́ ní bedroom? Ah, lẹ́gbọ̀n, Vibrator lòún lò ó. Ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ló bá mú ta níye. Ṣé tó ń pè bẹ́ẹ̀ rí? Ọjọ́ ìmú kọ́kọ́ máa rí láyé mi. Ṣé tó ń pè bẹ́ẹ̀ lélẹ́yìí? Kí ló wá ṣẹlẹ̀? Ah, èmi náà bá fẹ́ máa gbà yíyànjú, ṣùgbọ́n kò wá ń ṣọmọ tó lose, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí èèyàn bá ti mọ weakness wọn, ṣe mọ̀ páwọ̀ ọkùnrin tá a bá ti mọ weakness obìnrin, a máa ń fẹ́ lo against wọn. Bí ó wá rí wípé mi ò lo against òun, ó rí wípé mi ò ta sóhun pé jẹ́ ká jọ máa ṣe, jẹ́ ká jọ máa pé, at the end of the day, mo wá bá sọ̀rọ̀, mo bá sọ̀rọ̀ gan-an, but ọ̀rọ̀ yẹn ò later ló tún sọ fún mi pé ẹ̀gbọ́n òun ti rìn jìnnà nínú gbogbo kìíní yẹn, pé òun ti rìn jìnnà, ọ̀rọ̀ yẹn ò òun gbọ́ lóòótọ́, ó wọ̀ ń lórí, but àti mú ṣe pé because ọkùnrin bá ti break heart òun, òun á tún padà sórí vibrator òun. So at the end of the day, irú ọmọ yẹn ń sìn kò jọ́ lójú, but òbí ńlé ò mọ̀ wípé ó ti were exposed sírú nǹkan bẹ́ẹ̀. So tọ́mọ bá ti lọ all girls tàbí tí ọmọkùnrin lọ sí all boys, irú nǹkan tó fi máa ń lọra wọn rèé o. Àwọn senior yẹn ń sìn wọ́n abuse ẹ̀. N tó dẹ̀ ń ṣe láwọn ìlú òyìnbó ń sìn nìyẹn, láwọn ọmọ kéékèèké náà tí ẹ̀ ń kọ́ àwọn cartoons tó ń kọ́ wọn, tó fi ń kọ́ wọn ń ṣẹ́, àwọn oríṣiríṣi tó fi ń kọ́ wọn ní ẹ̀kọ́ ní schools, àwọn cartoons tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú gbogbo kìíní yìí ni. So ẹ gbáradì ní Nàìjíríà o, òní jù bá ń lọ. Ẹ mọ́ sí trust àwọn ọmọ yín. So ṣé ẹni ọmọ tó bá ń ṣe yẹn láti Nàìjíríà, ṣé òun ló máa dé ìlú òyìnbó tó máa fẹ́ wá ṣe àtìpó, tí ó máa wá ṣòro fún láti sọ pé èèyàn báyìí lòun, èèyàn báyìí lòun? 60%, kí n sọ bẹ́ẹ̀, 60% láwọn tó wá sílùú òyìnbó tán wá ń ṣàtìpó, story tán múlẹ̀ nìyẹn. Tó bá dẹ̀ ti múru story yẹn lẹ̀ wípé gay ni ẹ́, tàbí ọkùnrin ló ń bá ṣe àbóbìnrin, gbàgbé o, ó ti lọ ní, ó ti ghost, o ò lè dépò ló fẹ́ marry, wọ́n máa yẹ owó ẹ̀ wò. Ẹ wò ó, ẹ jẹ́ kí a parí show lẹ́yìn, ẹ jẹ́ nǹkan fi ọjà ọmọ Morocco nìyẹn, àwọn náà máa ń ta fruit níbí. Ọjà Europe lélẹ̀, wọn ti ẹ̀ pọ̀ lénìí, wọn ò pọ̀ rárá, aláriwo ni, ẹ jẹ́ kúrò ní ẹ mọ̀ jẹ́ súnmọ́. So ẹ jẹ́ ká máa fi lè ṣe ìlọ o. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí àwọn ìfẹ́jẹ́ náà kó àìbínú o, á pàdé ńrọ̀lẹ́. God bless you. Ọjà nù, ọjà Europe, ọjà tó jẹ́ pé most Europeans ló ń wá, àwọn ti Germany, àwọn ti Germany, àwọn ti Switzerland, àwọn ti, no, àwọn ti France, yeah. Sẹ́yìn tí mẹ́ma pàdé ńrọ̀lẹ́.